Alhamdulillah, mo kí gbogbo àwa olólùfẹ́ òdodo káàkiri gbogbo Nàìjíríà, káàkiri gbogbo ayé yányán, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtàwọn ẹlẹ́sìn kan àbáláyé tá a dúró lórí òdodo, gbogbo wa ni mo kí láì dá ẹnìkan sí. Pàápàá jùlọ mo kí gbogbo àwọn tó jẹ́ àlùfáà mi yányányányányán lÓgbómọ̀ṣọ́ nílùú Èkó. Mo kí gbogbo àwọn fámìlì mi lápapọ̀ àti gbogbo ẹ̀yin olólùfẹ́ káàkiri gbogbo ayé. Mo kí ọba àlúwa, bàbá wa ọba aláyélúwà, the Imperial Majesty ọba wa Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta. Ọlọ́run ṣàjẹ́ àrí ọba ọpẹ́. Ọlọ́run jẹ́ borí ọ̀tá, Ọlọ́run gbé yín lékè gbogbo abínú ẹni, ìsọkùnrin ìsóbìnrin tó bá ń gbé yín ṣépè, ìjọmọdé ìjálàgbà, bàbá wa gbólókìkí ló máa àwọn náà kọ́ wa lọ́wọ́ kà yín kó ẹ̀gbọ́n wọn ní ẹ̀yin lẹ́ ò borí ọ̀tá yín lógo Ọlọ́run. Bàbá wa Ghandi, ẹ̀yin lẹ́ ò borí ọ̀tá yín lógo Ọlọ́run. Ìjọkùnrin ìjọbìnrin ló bá ń gbé yín ṣépè, ìjọmọdé ìjálàgbà ló bá ń gbé yín ṣépè, tewúrẹ́ bá bojú ẹ̀yìn àfẹ́pẹ́fẹ́ lè pè, ẹ̀yin lẹ́ ò borí ọ̀tá yín lógo Ọlọ́run. Bí ó ti rí nìyẹn. Mo rí fọ́nrán kan kí n pè bẹ́ẹ̀. Fọ́nrán yẹn ohun ọba Ghandi ni bàbá wa kábíyèsí Ṣọ̀ún tògbómọ̀ṣọ́ wọ́n fi sórí ẹ̀rọ ayélujára. Ìdí tí bàbá fi ìmáàmù mi jẹ. Bàbá ń sọ wípé gbogbo làwọn náà ti mọ̀, àmọ́ àwọn kọ́mẹ́ǹtì tí mo rí lábẹ́ rẹ̀ ní ó yí mọ̀ pé ẹ̀yin èèyàn ẹ̀yà alábòsí gan o, ọ̀tá Ọlọ́run pọ̀ nínú àwa èèyàn o, àbòsí pọ̀. Mo wá ṣẹ̀ṣẹ̀ wá tún wá mú dání pé kò sí nǹkan kan ju pé ẹ̀kàn ètì ọba torí pé ó jẹ́ Kìrìsìtẹ́nì lọ. Musa máa ń tẹnu mọ́. Ọba sọ fún, ọba ń sọ lórí wọn play kínní yẹn, ọba ní ìdí táwọn fi yan ẹlòmíì torí tó yẹ kí n wá ni pé mo rárá nǹkan tó ń fún ọba, tó ń bú ọba yẹn. La ilaha illallah. Islam ṣé ẹ̀sìn àsìní ẹ̀sìn àlàáfíà ni? Àlàáfíà náà là ń pàṣẹ káàkiri yìí báyìí. Ìjọ tí mo ti wá ń gbọ́ tí wọ́n láyé tí wọ́n wá ṣẹlẹ̀ yìí, tí rí pásítọ̀ kan kó jáde kó wá sọ̀rọ̀ wípé ah kíní kan bọ̀. Àmọ́ àwọn pásítọ̀, àwọn kírísítẹ̀nì náà dákẹ́, wọn wòran ni, wọn ò fẹ́ sọ̀rọ̀ ni o, wọn ò fẹ́ sọ̀rọ̀, wọn ò fẹ́ kó dìjà ẹ̀sìn, torí pé wọ́n lẹ́tọ̀ọ́ káwọn náà jáde láti fi dìfẹ́ǹdì pé a ti ń ti ọwọ́ ẹ̀sìn bọ̀, ṣùgbọ́n wọn ò fẹ́ jáde, wọ́n ń ṣe sùúrù. Mo wá rí i pé àwọn mùsùlùmí ti ń kọ lẹ́tà sí ogun ẹ̀sìn díẹ̀díẹ̀ bí tí bẹ́ẹ̀ lélẹ́yìí o tẹ́ bá mọ̀ o. Ọba yẹn jáde, ọba yẹn sọ̀rọ̀. Ẹ dákun, gbogbo àwa tá a bá ti ń bọ̀ wá sórí ìlà yìí, ẹ bá mi share program yìí bẹ́ẹ̀ sì máa ń ṣe. Wọn lè fi ń support tí ń jẹ́ òdodo. Ẹ bá mi share rẹ̀, kẹ́ bá mi tẹ like and love, kẹ́ ẹ bá mi comment. Ẹ̀yin tá a bá ní update ẹ fẹ́ fún mi, ẹ máa kọ sí, máa kà jáde. Tí ó bá ti sọ̀rọ̀ kan, tí ó bá ní update kan nú, ẹ kọ lẹ́yìn tẹ́ ẹ jẹ́ olólùfẹ́, màá máa kà á. Àwa tí a bá yẹ tí ń wà online, ẹ jẹ́ àmọ́ kí a mọ̀ indicate, màá lè máa kí wa, màá lè máa kí wa. Mo kí everybody. Ọba yẹn jáde, ọba yẹn sọ reason tí ó fi yan ìmáàmù mi. Reason náà lọ́ba sọ wípé àwọn yan ìmáàmù mi tí ó máa jẹ́ ìmáàmù tàwọn torí pé ìmáàmù gbé àwọn lọ sí court. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìmáàmù gbogbo bá ní ṣe ń fa wàhálà kínní ẹ̀, ìmáàmù sì máa ń wá sáàfin àwọn láti wá ṣàdúrà gẹ́gẹ́ bí ojúṣe mùsùlùmí, báwọn mùsùlùmí ti máa ń ṣe ní ààfin ọba ní gbogbo ìgbà nígbà tí ọba ò sọ pé ẹ̀sìn kan ní tòun, ọba tó jọba lórí gbogbo ìlú yányán, tó sọ pé ìlú Ògbómọ̀ṣọ́ kì í ṣe ìlú ẹ̀sìn kan, ìlú tó kó gbogbo ẹ̀sìn sínú ni, ẹnìkan kan ò dẹ̀ lè dispute yẹn. Ọba wa láwọn, wọn ní ìmáàmù wa ń Ìmáàmù wa, mo kí bàbá wa Emmanuel Adé láti ìlú ọba lọ́hùn, kò ní bàjẹ́ fún yín. Bó ti máa rí nìyẹn, bó ti máa rí nìyẹn. Ẹ kàn ẹ bá mi share program yìí, mo kí yín sà, Ọlọ́run jó bàjẹ́ sà. So ọba ní ìmáàmù yìí máa ń wá ṣe pé ọ̀rọ̀ wọn ó ti kúrò ní ọ̀rọ̀ wọn ni ọba sọ fúnra wọn pé ìmáàmù máa ń wá sáàfin láti wá ṣàdúrà tẹ́lẹ̀ kó tó di pé ìmáàmù wá gbé àwọn lọ sí court. Ẹni tó sì gbé yẹn lọ sí court, ẹni yẹn fẹ́ lọ win èèyàn ni, torí èèyàn méjì méjì kóòtù ní lọ bẹ́ẹ̀ nìkan ò bá win, ẹnìkan lose ni. Ẹ mo kí àwọn Adégbọlá Stephen Adédòkun, thank you very much sir, you welcome. Ẹ bá mi share program, ẹ dákun, ẹ bá mi share rẹ̀ dáadáa, ẹ kó lọ fà, torí pé mo ti padà rí pé wàláì tàláì, torí pé ọba jẹ́ Kìrìsìtẹ́nì ni ọ̀rọ̀ yẹn ló yẹ kí n wá. Mi ì dẹ̀ fẹ́ kọ́ba yẹn máa rí pé mùsùlùmí bá ti rí nìyẹn làwa ti ń jáde wáyìí. Ara o, ọ̀tọ̀ ni humanity, ọ̀tọ̀ ni personality. Sẹ́yìn àwọn èèyàn kan bẹ bọ́ọ̀lù bá ti ṣe dá wọn mú ti mọ kọ́dà gan lè wà nù Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀, tó bá jẹ́ Kìrìsìtẹ́nì náà bí ó ti mọ ṣe bí lórí burúkú nìyẹn. Ń bẹnu mùsùlùmí, ń bẹnu Kìrìsìtẹ́nì náà láwọn jásí pé tá bá ti fi ẹ̀mí ìkórira sára wọn, ẹ̀mí kankan mọ hate ó tọ́, kò síbi ẹ̀sìn tí ò sí. Tí àwa kan bá máa jáde láti máa defend ẹ̀sìn Islam yìí, gbogbo ayé ó mọ̀ wá fojú bákan náà gbogbo mùsùlùmí ayé pé àṣé mùsùlùmí bákan láti ṣe rí àdá. Kò sì rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Kò sí kéèyàn má máa ní inú ọmọ téèyàn bá bí gan àmọ́ ọmọ eléri eléri ibú ń bẹ̀. Kátó wá bọ̀rọ̀ pé ẹ̀sìn tó kó àìmọye èèyàn sẹ́yìn. Ọba wa sọ wípé ìdí táwọn fi yan ìmáàmù míì nígbà tí ìmáàmù ti gbé àwọn lọ sí court, torí pé ìmáàmù gbé àwọn lọ sí court ni pé ìmáàmù fẹ́ ó fẹ́ yí àwọn mẹ́rẹ̀, ìmáàmù fẹ́ tójú àwọn mọ́lẹ̀ ló fi lè gbé àwọn lọ sí court. Tí a bá dẹ̀ wo ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ò tó nǹkan tó yẹ kí ó dé court. Fúnra wa la kó ẹjọ́ lọ bá ọba yìí, àwa mùsùlùmí, pé tọ́ ìmáàmù náà lọ ipe wọn lọ, wọn ní àwọn fẹ́ yọmí, àwọn aráàlú àwọn fẹ́ yọmí lè máàmù pé mo sọ mi sọmọlé àwọn ìdílé náà lọ. Ọba sì ní ìmáàmù lọ sí ilé yín, ẹ lọ́ọ́ yanjú ẹ̀, ẹ lọ́ọ́ yanjú ẹ̀. Ó ní ẹ lọ́ọ́ yanjú ẹ̀. The next thing ni pé ẹ gbé ọba lọ sí court. Ọba ń sọ wípé ṣé ó lè jẹ́ ọmọ ìlú mi ni ìmáàmù yìí kó gbé mi lọ sí court? Ẹ kájọ wo bí ó bó ṣe gbé ọba lọ kóòtù yẹn, tó bá yẹ pé òun ló ń wí ní ọba ńkọ́, kí láà máa ṣe? Wàhálà àwọn nǹkan wọn ju ẹ̀ mọ̀ yọ̀ ni. Ọlọ́run wá fún ọba ṣe, ìmáàmù òun wí ní ọba. Ọba wa wò pé ẹni tó ti gbé wọn lọ sí kóòtù, a kì í lọ sílé ẹjọ́ ká padà ká tó wá sọ̀rẹ́. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, gbogbo ọlá gbẹ́nu ọba. Ọba sọ, ọba wa Ghandi, ọba Ṣọ̀ún sọ fúnra wọn wípé báwo lèèyàn ṣe máa gbé wọn lọ sí kóòtù tí ó tún wá dé, tí ó tún wá ṣàdúà fáwọn, táwọn ó dẹ̀ máa ṣe àmì. Ẹ wo àkọ́kọ́ ọ̀rọ̀ tí kábíyèsí sọ o. Gbogbo ẹ̀yin alábòsí tẹ̀ ń bẹ́nu àfà, mi ò sọ pé báyìí ń dákọ̀ gbogbo owó tó bá jálábòsí nú àfà, kẹ́ mọ́ gbọ́, kẹ́ ẹ lè mọ̀ pé àti bọ̀tá kálukú yín bẹ lọ́wọ́ Ọlọ́run bí ó ti rí. Àtàwọn táyì sáfà náà, ẹ dákun, gbogbo àtàwọn tí ń wá sórí ìkànnì yín, ẹ má jẹ́ ká máa type, ká máa message kí lè máa kí wa. Ẹ dẹ̀ máa bá mi share program yìí. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan yín. Ẹ̀yin tẹ́ bá dó lórí òótọ́, tẹ́ bá ń pè tọ́ òtítọ́ lẹ dúró fún, tí ẹ wà bias, tí ẹ dúró fún kílù ó bàjẹ́, torí pé àáfà tó níyàn ó mú ni ọmọ ò ní jẹ tíà. Tí ogun bá ṣẹlẹ̀, àtẹn tó jẹ̀bi, àtẹn tó láàrin náà ní òjò fara gbáǹbẹ̀. Ọlọ́run jẹ́ arógún Nàìjíríà o, àní rógún o. Ọba yìí wá sọ̀rọ̀ yìí pé báwo lèyìn ó ṣe gbé mi lọ sí court? Ẹ yẹ kájọ reason. Sọba yẹn jẹ̀bi? Ṣé ọba yẹn jẹ̀bi? Èèyàn gbìyàn lọ sí court, Ọlọ́run wá fún opponent, ó wá fún ẹni yẹn ṣe pé òun kò win. Ẹ wá expect kí wọ́n jọ rẹ́. Mo kí bàbá wa Amicable Furnitures, ẹ ṣé gan sir, God bless you sir, God bless you too sir. Ẹ jọ̀ọ́ bá mi share program yìí sir. Thank you very much, thank you for the support, the truth. Àwọn tá a jẹ́ lólùfẹ́ òdodo, wọ́n bá mi share program yìí. Kí ni ọba fi wá jẹ̀bi? Èèyàn ṣe rí, ah, la ilaha illallah.
Ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń mọ, ẹ̀yin tẹ́ ẹ sì ń bínú ọba yìí, tẹ́ ẹ sì ń bu ọba yìí, kẹ́ ẹ tiẹ̀ tó ṣe kinní kan, ẹ tiẹ̀ máa bá ẹ̀mí yín sọ̀rọ̀ pé ya nafsi tẹ́kìlá, ìwọ ẹ̀mí mi ò sì bẹ̀rù Ọlọ́run kó tó ṣe tó fẹ́ ṣe yìí, tó ti fi hàn gbangba, tó fi lè mú ọba gangan fún rẹ̀ sọ ìdí táàsì tí ìmáàmù ò sì lè jáde pé lóòótọ́ o, nítorí bá sọ yẹn kò rí bẹ́ẹ̀, pé lóòótọ́ òun ò gbọ́ lọ kóòtù. Àfa kankan ẹ̀ wá rí yín sọ ẹ̀wòrán yẹn wá ń fò ó. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọpọ́tì ìmáàmù yìí, wàláhì rẹ̀ nìkan kan nu yín kó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn. Ìfò gbogbo àwọn tí wọ́n jẹ́ alájà kàólà ni gbogbo yín pátá, yín sọ pé nìkan, gbogbo ẹ̀yin àfa tẹ̀ ń bú ọba yìí, ọ̀rọ̀ yẹn pé ìmáàmù gbé ọba lọ kóòtù yẹn, wáì tẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀? Ṣé ní tí ìmáàmù yẹn ṣe dá? So ẹ wá expect ẹni tí ó gbé ọba lọ kóòtù, odidi ọba ìlú, ṣé a máa jẹ́ pé lóòótọ́ ọmọ ìlú yẹn ni ìmáàmù náà kó gbé ọba ìlú ẹ̀ lọ kóòtù? Èyí tèmi mọ̀ ni pé láti kí ìmáàmù ọba yẹn tó jẹ ní ìmáàmù tí fẹ́ kọ́ba yẹn ó débẹ̀, ẹ kọ́kọ́ gbàgbé ẹ̀ náà, ẹ kọ́kọ́ gbà yẹn náà. Ìmáàmù sọ́pọ́ọ̀tì ọba, ọba náà dẹ́ mọ̀. Ẹ tún wá wo ọba yẹn ní ọba rẹ̀ yìí, ẹ tún wá wo ọba yẹn tó ń ti bí ìmáàmù ṣe bò tí ò sọ́pọ́ọ̀tì ẹ̀, tí ọba sì mọ̀ pé ìmáàmù sọ́pọ́ọ̀tì òun. Ní ìgbà tó lọ́run padà wá gbé ipò yẹn fún ọba Ghandi tán ní ọba Ṣọ̀ún tẹ̀ní, ọba ọ̀tún torí ìyún wùwá sí ìmáàmù báwọn pé kò sọ́pọ́ọ̀tì mi, ọba yẹn tún fa ìmáàmù mọ́ra, tí ìmáàmù ti lọ ṣàdúà fọba láìmọye ìgbà, tó bá ti fún ìmáàmù lówó láìmọye ìgbà. La ilaha illallah, wọ́n ta bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yìn kan wá ní tábà tí wọ́n sọ fact, ẹ wà ní àyè ṣe mùsùlùmí mọ́. Ókè, torí pé mo ti ìyìn ti gbẹ̀lẹ́yìn ìmáàmù nísìnyí ṣe mùsùlùmí, mo ti ń sọ tí mo mọ̀, mo ti àsìn, mo ń sọ tí mo rí pé bó ti yẹ kó rí lélẹ́yìí nísìnyí ṣe mùsùlùmí. Ṣé yìí máa ń sọ yìí tí mo ń sọ yìí sọmọdé kìrìsìtẹ́nì? Àbí gbogbo àwọn kìrìsìtẹ́nì tí ẹ rí tí wọ́n àbí kìrìsìtẹ́nì kan pè pé wá sí wá di pásítọ̀? Ṣé èyí tí mo máa ń sọ nísìnyí tí wàá sọ mí di kèfèrí? So mo ti di kìrìsìtẹ́nì báwọn. Ẹ jọ̀ọ́ bá mi share program yìí kó lè bá a dé ọ̀dọ̀ bu àwọn ọ̀tá ọba yìí, àwọn tí jásí pé wọ́n mọ òótọ́ ọ̀rọ̀ tí wọ́n ò tẹ̀lé yìí. A sì la kéwú, kí wàá ní kéwú tá a ké gan, kéwú tẹ́ ẹ ké náà, kéwú tá a fi ń bára wa jà. Bí àfa kan bá mú tíra kan wá, àfa tí ó fi sọ pé báyìí ni, àfa kan tó mú tíra míì náà wá, yóò tó fi takò, kí wàá ní láárí. Nígbà jásí pé ń tá a ké yẹn, àké ìbẹ̀rù Ọlọ́run bá mọ́, àké mọ́ mọ́. A wà selfish, a wà sentimental lórí gbogbo nǹkan tá a bá ti ń ṣe, àti à ń wà bias. A mọ òótọ́ ọ̀rọ̀, a sì fẹ́ sọ. Gbogbo ẹni tó bá sì mọ òótọ́ ọ̀rọ̀ tí ò bá sọ, tó bá kú sórí ẹ̀, kò ní rí ìyọ́nú Ọlọ́run. Tó bá jẹ́ àwa sẹ́lẹ̀, ẹjẹ́ lọ́ta àwa iná, ẹ jẹ́ ká fọ̀rọ̀ pé ìmáàmù kì í sọ ọmọlé ọmọlé ni, ẹ jẹ́ ká kọ́ fi yẹn lẹ̀ náà, kó kán ìyẹn gan tiẹ̀ tó kéré ní ọ̀rọ̀ yìí gan, ó kéré. Ṣùgbọ́n kí ni God tí ìmáàmù yẹn ní tó fi lè gbé ọba lọ sí court? Ó fi hàn pé ìmáàmù yẹn kò support ọba yẹn from day one. Àmọ́ nígbà jásí pé Ọlọ́run ọba ní máa gbé ni sórí ipò, ẹni tó bá ti wù ú ni ó gbé síbẹ̀, tó gbé ọba yẹn síbẹ̀, tó yẹ kí ìmáàmù ó gbà fún Ọlọ́run, kó gbà fún kádàrá, kẹjọ máa ṣèlú lọ. Ọba yìí ò ní kẹ́ mọ́ ṣe Islam yín mọ́, ọba yìí ò ní kẹ́ mọ́ kírun lásìkò tó yẹ kẹ́ kí mọ́, ọba yìí ò sọ fún yín pé bòlẹ́ ti ń gbàwẹ̀, kò kan ọba yìí. Ọba yìí ń ṣe ọ̀rọ̀ ìlú lọ́n tiẹ̀ ni. Fúnra yín lọ kó ẹjọ́ lọ bá ọba. Ọba wa sọ wípé ìmáàmù lọ sí ilé tí wọ́n ti sọ pé ẹ kì í sọmọ́nú ilé àwọn. The next ni pé ẹ gbé ọba lọ sí kóòtù. Ẹ wá ti kóòtù dé, ẹ wá ń expect pé kí ọba yín ó pè yín kẹjọ máa ṣe papọ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀ẹ̀kejì ni pé ìmáàmù yìí ẹ̀ dé orí múbàrí. Ọba náà sọ wípé ní kìrìsìtẹ́nì àwọn kì í ṣe bẹ́ẹ̀, káwọn máa bú ọba àlú lórí ọ̀ǹtà lórí múbàrí. Ọba pẹ̀lú kọ̀ọ̀kan bá táwọn kìrìsìtẹ́nì máa ń pè. Ó ní àmọ́ òun àwọn òrírí, òun òrírí. Olóhùn náà ṣe àlùfáà ìjọ ní ọba yìí, wọ́n láwọn ṣe àlùfáà ìjọ fáìmọye ọdún, àwọn ò gbé ọba lọ sórí kílókò ẹ̀rí káwọn máa bú ọba. Ó lẹ́yìn mùsùlùmí lẹ̀ máa ṣe bẹ́ẹ̀. Ṣẹ́ ti rí báyìí? Ní tí mọ̀mù yẹn ṣe yẹn, ó já sí pé Ọba tí ń wò bígbà tí ìwà wa mùsùlùmí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń dá sí ọ̀rọ̀ yìí, báwo ló ṣe sound létí yín pé ìmáàmù gbé ọba lọ kóòtù? Nígbà tí ọba wa dé, ẹ wá expect pé kí ọba yín ó tún sọ pé ìmáàmù máa bọ̀ wá o, ó ṣe tó gbé mi lọ kóòtù, ṣàdúrà fún mi kí n sàmí. Ibo náà ti ń ṣerú ẹ̀? Who does that? Ta ló ń ṣe bẹ́ẹ̀? Ta ló ibo wọn ti ń dánrú ẹ̀ wò? Ọba tún wá jáde sọ̀rọ̀ pé reason lélẹ́yìí wípé a kì í di ti kóòtù dé ká sọ̀rẹ́. Àwọn ò lè, ẹni tó ti gbé àwọn lọ kóòtù, àwọn ò lè accept ẹ̀ láti máa ṣe àdúrà fáwọn káwọn máa sàmí, kò possible. Wọ́n dẹ̀ yẹn ẹlòmíì. So kí wá lọ́ba fi jẹ̀bi yín tẹ́ fi ń bú ọba? Ẹ̀yin wèrè wọn wọ̀nyí, ẹ̀yin adàlúrú yìí, ẹ̀yin ọ̀tá Ọlọ́run yìí, torí ẹ̀ kì í ṣe ọ̀tá ọba gan mọ́, ọ̀tá Ọlọ́run ni yín. Ìgbà ilẹ̀ wá ṣe wá mú àwọn oríṣiríṣi àdílà, àwọn ọ̀rọ̀ tí ò tiẹ̀, àwọn ọ̀rọ̀ tí ò tiẹ̀ lọ. Àyèmọye nínú náà tí ó ka yàlù Kùránì tó pé ọ̀tọ̀ ní tí ó kà, ọ̀tọ̀ ní tí ó tù. Nígbà táwọn tí ń gbọ́ wa midst of work mọ Kùránì ń ló fà á. Ìwọ tó bá sọ̀rọ̀, sọ Yorùbá. Àwọn Yorùbá ní lórí bí tó bá fẹ́ ná kéwú lọ Mọ́rkàs, ọba àgbákò kéwú ń bẹ̀, lọ sí àdàbíyà lọ́hùn lẹ́kẹ̀ ọba ṣe kàmọ́tì ní ọba àgbákò kéwú. Àmọ́ níbí ọ̀rọ̀ tó bá ti kọ̀ǹtéènì ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì, mùsùlùmí, kì í sọ̀rọ̀ pé gbogbo tí a bá sì sọ ń kéwú náà láàtú kéwú yìí náà látàfi dá yérú dè ní lẹ́yìn kan fi dá yérú lẹ́ẹ̀mọ sọ tí Ọlọ́run sọ, ẹ sì máa rí àyà mú wa. Bó jẹ́ pé àyà òun náà, àwọn tó máa kéwọ́n pé ẹ̀ ń ṣe tàwílù, ẹ̀ ń yí, ẹ̀ ń yí ni, ẹ̀ ń yí ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run sì ń wò yín ràn. Ọba wa tún wá sọ̀rọ̀ tán, a tún wá rí inú ẹ̀yin ọ̀tá Ọlọ́run, ẹ̀ tún wá ń bú ọba yẹn. La ilaha illallah. Gbà tí mo rí voice yẹn, tí mo wá rí àwọn comment, wàláhì ẹkún sì ń gbọ̀n mí sínú pé Ọlọ́run, ẹ̀yin mùsùlùmí kan ṣe wá ya wèrè báyìí, ẹ̀yin mùsùlùmí kan ṣe wá ya, ẹ ṣe wá ya ọ̀tá Ọlọ́run báyìí. Kí lẹ̀ ń try àti ṣe gan? Kò yé mi. Kí lẹ̀ ń try àti ṣe? So ṣe ẹ expect nísìnyí pé bọ́lá ọ̀sẹ̀ nísìnyí kí ọba wa pè mọ́ pé mọ́mù wọ́n bínú o? Gbogbo ọ̀nà sí láti mọ̀ pé ìmáàmù ju ọba, ọba ju ìmáàmù lọ. Stafula, ọba ju ìmáàmù lọ. Tí ò bá ju ìmáàmù lọ ni wá jẹ́ pé ọba ní fi ìmáàmù jẹ, tí ìmáàmù sì máa fi ọba jẹ. Ẹni bá fúnni lóúnjẹ jẹ, ó ju ní lọ́ba bẹ́ẹ̀ níní. Ẹni tó fúnni ní aṣọ wọ̀ bá bẹ́ẹ̀ níní, ọ̀gá ẹni láti máa pè. Ní ìlú Ọ̀yọ́ nísìn, wọn ò tí ì yan ìmáàmù míì. Kí ló fà á? Torí wọn ò tí ì yan ọba. Ọlọ́run ó bínú, ó sì ṣépè fún gbogbo ẹni tó bá rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ tí ò lè sọ, tó tún wá dúró lórí irọ́. Ẹ jẹ́ àfọ̀rọ̀ pé ìmáàmù ọmọlé kan ní kọ ìyún, ẹ jẹ́ kó filẹ̀ náà, torí pé mo sì wọ́n sìn ọba ilẹ̀ mú sọ́wọ́, ọba ilẹ̀ mú sọ́wọ́. Case méjì ní bẹ́ẹ̀ lọ́rùn mọ́mù yẹn tẹ̀yìn ìbá ẹ̀yìn ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ ń pa rẹ̀, sáà ń bú ọba lọ, ẹ̀ ń bú ọba lọ. Case méjì. Case àkọ́kọ́ ó ní wípé ìmáàmù ò rí bi defend pé ọmọ ilé ayélujára lòun, kò sọ́ọ́rí. Ẹ̀yin tẹ́ ẹ sì ń sọ náà, tẹ́ ẹ kàn ń bú ìmáàmù náà, ẹ rí i pé ọmọ ilé ayélujára ni ìmáàmù yẹn, kẹ́ ẹ confirm ẹ̀, ẹ confirm ẹ̀, ẹ̀ ń kálukú kan sáà sí nǹkan tó wù ú. So bí ẹ dẹ̀ ṣe confirm ẹ̀ yẹn, ẹ dẹ̀ expect pé àwọn tó lógún kí wọ́n gbójú nígbà jásí pé ìdálò níṣèlú lànà àdá tún wàlẹ́gẹ́ náà àdá bá ti ń ṣe ń bìkan ìwọ bòmíì ni. Ilé ni wọ́n fi jẹ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, bí àwọn ọba ti ṣe ní àwọn báwọn bá ti ṣe ní pétọ́ ilé náà fi jọba, bẹ́ẹ̀ ni l'Ógbómọ̀ṣọ́ náà ilé náà fi jẹ ìmáàmù. Àṣọ sílùú mi, ẹ wá mi ṣí à program yẹn, dákun. Àṣọ tìlú mi. So àwọn tí ọba wa, àwọn tí mọ̀mọ́ wa kàn, tí wọ́n rí pé tó fẹ́ gba ogún àwọn yìí kì í sọmọ nílé àwọn, ẹ expect kan máa wòran. Ó di mẹ́ni o. Gbogbo yẹn alábòsí. Tó bá jí àwa là ń ṣàbòsí, bó bá jẹ́ yín ni ayé ní ìsìlá ayé làwọn lẹ́ àwọn tó bá jẹ́ olóye ó ti mọ bá wa dáa pé àánú kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀rẹ́ ká tó déwájú Ọlọ́run, gbogbo náà kọ́ ni pé no ayé láti mú kálukú ti máa gba ẹ̀san rẹ̀ náà tẹ́lẹ̀. Ẹ̀kejì àkọ́kọ́ nù. Ẹ̀kejì ni pé ọba ò yọ ìmáàmù, ẹsẹ̀ lé ní. Ọba ò bá ìmáàmù jà látànà, ẹsẹ̀ léjì. Ọba ń jà fún ẹ̀tọ́ rẹ̀.
Ẹ̀tọ́ ló bá ń jà fún lákọ̀ọ́kọ́. Ìmáàmù travel lọ sí hajj. Ọba fi ẹ̀sùn kan ìmáàmù pé gẹ́gẹ́ bí olóyè ọba, tí a sì rí fídíò rẹ̀ tí ìmáàmù náà ń sọ fún rẹ̀ pé olóyè ọba lòun, wáì tẹ́ ẹ̀ dágbére. Ọ̀tọ̀ ni pé ìyọ̀ǹda pé ṣé kí n lọ, wáì tẹ́ ẹ̀ dágbére. Àwa nísìnyí, àwọn ṣéèkù wa nísìnyí, bàbá olókè ọlọ́run jáde wọn pé táwa fẹ́ travel nísìnyí, alọ́ ní àkàlà a fẹ́ travel, a fẹ́ gbà yọ̀ǹda. Tábà ní a máa lọ, àní lọ, ìyẹn ọ̀tọ̀. Ṣùgbọ́n kábíyèsí sà tọ́ mo ní wọ́n dágbére fún yín ni o, à ń lọ hajj, Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti ṣe o, mo lọ hajj. Ẹ̀rẹ́ pé yàtọ̀ sára wọn. Ọba wa fún ìmáàmù ní kúérì pé wà tẹ́ ẹ̀ dágbére. The next thing, ìmáàmù náà dé níwájú ààfin, ìmáàmù ti ń kọrin kí ọba. Onímọ̀bàrí ẹ̀ ń bú ọba lórímọ̀bàrí. Gbogbo ẹ ṣe wá sí gbogbo ẹ bá ṣe kútúbà jímọ̀, 30 minutes láti fi bú kábíyèsí ẹ indirectly. Tẹ́fì mọ̀ pé ìmáàmù yìí gan wọ́n ń ṣe ọ̀rẹ́ tí wọ́n fi ẹ tẹ́fì mọ̀ wípé ìmáàmù yìí gan fún rẹ̀ gan wọlé ọ̀tá ọ̀tọ́ Ògbómọ̀ṣọ́ ni ìmáàmù yẹn. Mission ìmáàmù yẹn òun ṣe f'Ògbómọ̀ṣọ́ pé kó lè bá a dá rárá. Mission ìmáàmù yẹn, àfa yẹn ní nǹkan kan tó fẹ́ wá ṣe ní àfa tọ́líà yẹn, torí pé máa wo kinní kan. Ọba nù bọ́jẹ̀tì ọba yìí pé ọba ní ọba budget 25 years yìí pé àwọn fẹ́ fi tún Ògbómọ̀ṣọ́ ṣe, àwọn fẹ́ fi sọ Ògbómọ̀ṣọ́ kó great nínú ìlú. Ẹ dákun, sí nítorí bá sọ yẹn, ṣé fáǹfààní kìrìsìtẹ́nì nìkan ni? Ṣé fáǹfààní ilé ọba nìkan ni? Ọba ní Ògbómọ̀ṣọ́ in general. Wọ́n lọ sí títì kan láìpẹ́ yìí tí Akálà ń ṣe lọ tán parí ẹ̀. Ọba lọ sí títì yẹn, bó ṣe débẹ̀, ọba ti lọ open títì yẹn. Ẹ sọ fún mi pé ṣé kìrìsìtẹ́nì kan ní ó máa gba orí títì yẹn kọjá? Ṣé kìrìsìtẹ́nì kan gba orí títì yẹn kọjá? Ṣé kìrìsìtẹ́nì gbogbo mùsùlùmí àti oníṣẹ̀ṣe gbogbo lámà lónìí? Ọba wa ní 25 years yìí o, àwọn ti yà á kalẹ̀, àwọn iṣẹ́ táwọn fẹ́ ṣe ti wà ń bẹ̀. Nígbà tí ọba ti dórí ipò yìí, ọba ti ṣe omi ẹ̀rọ táwọn ló ń gbà kan tó ẹ pé kò ní di bọ́wọ́ tí yóò paasi gbogbo láti wọ́ta, tí yóò paasi omi káàdì gbogbo tẹ́ẹ̀kan jáde nínú lẹ́yìn báyẹn máa tan omi. Ẹ wo ọdún tí omi yẹn ti exist last. Ẹ wo ọdún tí wọ́n ti fọ́ páìpù, tí àwọn míì ti jí páìpù lọ. Ṣé ẹ mọ iye millions of naira tí ọba yẹn gbé lórí contract yẹn? Wọ́n dẹ̀ ti parí ẹ̀ báyìí. Ogun wọn commission rẹ̀ ni wọ́n ti parí ẹ̀ báyìí. Ṣé ọ ìmọ̀ kìrìsìtẹ́nì nìkan lọ́ba ṣe fún? Ẹ̀yin tẹ́ ń bú ọba tó, ẹ̀yin òpònú, ẹ̀yin olòṣì, ẹ̀yin tẹ́ ẹ̀ ráyé wá tẹ́ ń bú ọba, torí ẹ bá ráyé wá ni ẹ mọ̀ pé làákà ẹ̀yin wọn ẹ̀ ṣe bẹ́ẹ̀ tí ń ṣe hùn. I'm not sorry to say, mi ò bẹ̀rù anybody. Ẹ̀yin tẹ́ ń bú ọba ni mo sọ fún yín, ẹ ráyé wá wà láì, Ọlọ́run ò sóore fún yín. Ìbò ìwọ èyí tó rí mi, ìbò ráwọ̀ yà lára mi àbí ìbò rí Ọlọ́run tọ́lọ́run bá sóore fún yín, ẹ ní máa bú ọba yẹn, torí pé ọba yẹn ò wá bí fún ìsìlámù, kò sì wá ṣubú fún ìsìlámù, kò sì pín ìsìlámù sí méjì. Ìmáàmù ilẹ̀ tó débẹ̀ tó pín ìsìlámù sí méjì lọ́wọ́ wa báyìí, tó pín wọn sí méjì báyìí, táwọn kan lọ báyìí. Ẹ gbogbo yẹn sọ ọba ìmáàmù gbé ọba lọ kóòtù, ẹ rí kankan sọ de. Ẹ̀yin àáfàá yẹn, ẹ̀yin olùsí, gbogbo ẹ̀yin òpònú yẹn, ẹ rí kankan sọ. Ẹ̀yin ọ̀tá Ọlọ́run, nǹkan ẹyọ kan lẹ rí mú. Ọba ò lè yọ máàmù, ọba ò lè yọ mo wàláhì tàláhì, mo fi Ọlọ́run búra, ọba lè yọ ìmáàmù. Tó bá dẹ̀ yọ ìmáàmù yẹn, kò sí tí dáúdà yẹn fẹ́ dá, kò sí nǹkan kan tẹ́ ẹ ṣe, kò sí kankan tẹ́nìkan lè ṣe. Ọba lè yọ ìmáàmù yẹn authoritatively, ó lè yọ tó máa yọ dànù bí jígà. Ọba wa gbé 25 years project kalẹ̀, ìmáàmù tó wá godi múbàrí, ó tún fi 25 years tó bá fẹ́ ṣe nǹkan yẹn, ó tó fi ń bú ọba, ó fi ń sọ̀rọ̀, ó ń fẹnu dànù nígbà tí yẹn máa ń ṣépè pé ń tẹ́fẹ́ ṣe yẹn o, ẹ̀ ní rí ṣe. La ilaha illallah. Ṣé ẹ̀ gbọ́ ni? Kí ni túmọ̀ pé ẹnìkan gbé oyin dání ẹnìkan? Pẹ̀lú ògùn Ọlọ́run, the next video mi máa gbìyànjú fídíò yẹn máa mú wá síbí. Ẹnìkan gbé oyin, ẹ ó gbé oyin dání àtòróró.
Ó wá sọ pé òun fẹ́ fi 25 years ṣe nǹkan kan. Ẹ bá ń sọ fún mi bóun ó ti rí ṣe. Ìmáàmù tọ́lá ní sọ, àbá tọ́lá ní sọ bẹ́ẹ̀ o, àbá tọ́lá yẹn nìyẹn o. Ọba ń gbé nǹkan kó lè bá, ọba ń gbèrò kí nǹkan dáa, ẹ̀yin ń gbèrò kó ṣubú, bó ló ti jọra wọn. Àbá anúṣà Mudathir wàyákùm wàyákùm ẹ àbísọ̀lá wàrà ẹ mọ̀ sẹ́jà rí pẹ́ sá, ẹ ṣeun gan sá, ẹ bá mi share program mi sá, ẹ wá share rẹ̀. Báwo ló ṣe jọra wọn? Tí ibà ṣe ọlá àwọn nǹkan tí wọ́n kóra wọn jọ, tí wọ́n pera wọn ní Justice Forum, tí wọ́n jẹ́ kó máa yí ọba pé rárá, ọba mùsùlùmí yìí ṣe wèrè o, àwọn eléyìí ni wọ́n ń ṣe wèrè o. Ọba ò ti fojú pé a mùsùlùmí bákan náà ni wá, àti àwa kọ̀ọ̀kan tá à ń wá síbí, tá à ń jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé àwọn tí wọ́n ń ṣe wèrè yẹn, bọ́lá wọn ti dá wọn pé àwọn mọ̀ ṣe wèrè kí ni o, wèrè làwọn ń ṣe o. Àná Muhammad kọ́ ni wọ́n fi yún kọ́ ṣe o. Ọlọ́run ò kọ́ wọn níyùn, wọn ò lè rí yún wá wọn yà Al-Qur'ani o yí pé ẹ máa ba ìlú onílùú jẹ́ o, ẹ máa rí ọba fín o. Torí ọba sọ̀rọ̀ yẹn níjọ́ tí ọba ń tọ̀ bá ní Imam Habibullah wípé sẹ́yìn mùsùlùmí bẹ́ẹ̀ tí máa ń bú ọba nìyẹn. Èmi wá fẹ́ bi ìmáàmù léèrè, tẹ́ ẹ bá lọ́lọ́run tòótọ́, tẹ́ ẹ bá jẹ́ àfáà tọ́lọ́run fún yín láṣẹ, gbogbo àwọn àfáà tí wọ́n ti face challenge, tí wọ́n jẹ́ àfáà ní òkè sáwọn ti sí ń tẹ́ pé kóòtù, torí àwọn tí dáná lọ kóòtù yẹn, wọ́n èyí tí àfáà àwa ti pín àwọn alátẹnujẹ pọ̀. Tẹ́ ẹ bá jẹ́ àfáà tòótọ́, tí ẹnìkan bá bá yín fa ọ̀rọ̀, àwọn àfáà tàná kì í lọ kóòtù, wọn ò wọlé lọ bọ́ Ọlọ́run ní pé Ọlọ́run bí mo ti fẹ́ kó ṣe lélẹ́yìí, Ọlọ́run sì gbà fún wọn. Àmọ́ torí pé ẹ mọ̀ pé yín gẹ fúnra yín, ẹ lè sọ fọlọ́run kọ́lọ́run ó ṣe kó ṣe, òun lẹ fún pé kóòtù lọ́kàn lọ́rọ̀ yín. Lẹ́sìn pé kóòtù ló kàn. Nígbà tí ọba yìí ń contest ẹ náà, ìmáàmù yóò gbà fọba náà, ẹ support ọba. Wáyé tẹ́ ẹ bẹ lọ láti ilẹ̀, tẹ́ láti ilẹ̀ kọ́ba wọn tó débẹ̀ pé Ọlọ́run ìfẹ́ kó gbé fún ọba Ghandi, ẹni tó jẹ́ client tọ̀dọ̀ tí mùsùlùmí ló yẹ kẹ́ ẹ bẹ lọ́run kẹ́ ẹ gbà fún un. Àwọn àfáà kan lè ṣe, àwọn àfáà kan sì ń bẹ láì lè ní tí wọ́n lè ṣe, kì í ṣe àwọn bírú wa báyìí dé. Àwọn àfáà kan ti ṣe lánàá tí wọ́n gbà fún pé a gbé fún un. Mo sọ ń jò ní náà nígbà táwọn ìdílé yín sọ pé ìdílé ìmáàmù yẹn sọ pé kì í sọmọ nílé àwọn, the next ni pé ẹgbọ́n lọ sí kóòtù, gbogbo ọ̀rọ̀ tí yóò síwájú kóòtù lọ. Ẹ sì máa ní tawakkal ala rahmanu in kunta akilan. Èèyàn máa ń gbára lọ́lọ́run ọba ní in kunta akilan, tó bá jó ńlá káì, ẹ̀yin ò gbára lọ́lọ́run, kóòtù lẹ́ gbára lé. Ẹ wàá dẹrù ń bá rẹ máa mọ ẹ máa wí ṣe é mọ̀ pé àwọn nǹkan bẹ́ẹ̀ ṣe pé gbogbo ènìyàn ló dàtì ni. Ṣé o bẹ́ẹ̀ gbogbo èèyàn lọ́pọ̀lọ́ wọn ò pé wọn mọ tí ń jẹ́ àfa, àwọn ọmọ tí ń jẹ́ àfa ni. Àwọn àfa kì í ṣe wéré dé báyẹn. Àwọn àfa yìí kì í bá àwọn èèyàn jàjà physical ìjọ pé kájọ gbé lọ kóòtù. Ẹ wọlé lẹ́bọ̀ lọ́run sọ̀rọ̀ ni pé Ọlọ́run mo ti fẹ́ kó ṣeré tó bá jẹ́ pé lóòótọ́ àfa ni bí mo ti kéré mọ́ yìí, àfa yìí mo ti ń wò pé bóyá kínní wàláì tí n bá fẹ́ ṣàdúà kí n tó bẹ̀rẹ̀ ní Ọlọ́run, àdúà tí n fẹ́ ṣe yìí, bó o bá gbà bó o bá ní gbà, kí n tó parí jẹ́ rámì ń sì rámì. Bẹ́ẹ̀ bá ti ṣe mọ Ọlọ́run ọba rẹ̀, ó lè try mi normal normal, ó lè dán mi wò bóyá ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. Mọ kí ọ̀rọ̀ pé kì í ṣe à ń wéra wà ní kí náà fi à ń ṣe kíní kí náà fi ń wí no, àtúntò àwọn sùmùrà àwọn nánira wà ní mùsùlùmùrà ó lówó kò lówó yóò wéra wà ní, kódà ọmọ tó wà nílé kí ń wéra wà ní, àwọn sùmùrà náà ní wéra wà ní. Àmọ́ àfa kan bẹ ra wà ní láàfin fi já àfa pé kálíbà ń pàfà ní wa torí àjà àfa tẹ́lẹ̀. Ẹ rí gbogbo yẹn ṣe tọ́ba tí wọ́n ń sọ̀rọ̀, àwọn tó jẹ́ àwọn tí wọ́n ń sọpọ́ọ̀tì àfa yìí, àfa àtọ́lé ayé ò ní wá rí gbogbo yẹn sọ pé à ọgbọ́n lọ sí court. Ẹ rí yìí máa bẹ ọba pé ọba ẹ má bínú, ẹ tún wá ń bú ọba yìí náà ni. Kí ló dé? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ṣé fẹ́ kọ́ ọba yóò kó lórí ìtẹ́ ni? Tó bá kú Sẹ́yìn lè fẹ́ jọba. Ṣé tí ọba kú lórí ìtẹ́ yẹn, ìmáàmù ni ó bọ́ sórí ọba? Ètè sì ń tẹ́ sì ń tẹ́ sì ń tẹ ìmáàmù yẹn, tẹ́ ń tàn pé àfààní bàbá ọba, ẹ̀ ń ṣe ẹ̀ ń kẹ́kàn ń ba ti ìmáàmù yẹn jẹ́ ni, ẹ̀ fẹ́ sàfẹ́ máa ti ìmáàmù yẹn, ẹ̀ ń tì í. Níbo lẹ́ ti gbọ́ àfààní bàbá ọba níbo? Ẹ wá lọ ń gbé àwọn ọ̀rọ̀ kan tó ti lọ wá, ẹ máa ní ọba kírísítẹ́nì. Ṣé tí ọba jẹ́ pé mùsùlùmí lọ́jọba náà, tó bá jẹ́ àfa lọ́lọ́run gbé fún, ṣé ń tẹ́ ń ṣeun náà sáwọn kìrìsìtẹ́nì ó ṣe sáàṣẹ ń jọba l'Ógbómọ̀ṣọ́ ni? Ṣé ẹ mọ iye ìgbà tí mùsùlùmí ti ń darí Ògbómọ̀ṣọ́ bọ́ tó jẹ́ mùsùlùmí tó jọba? Ọlọ́run á gbé fún kìrìsìtẹ́nì náà. Ọlọ́run kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé èmi Ọlọ́run ọba, bó bá ti wù mí ni mo máa ń ṣe. Ẹni tó bá wù mí ní gbé síbẹ̀. Bẹ́yìn tí ń lo ayé, bẹ́ẹ̀ tí ń ronú kọ́lé mi Ọlọ́run bá ń ṣètò ọ̀tọ̀ lètò èmi Ọlọ́run. Ẹ sì fẹ́ gbà fọlọ́run, ṣùgbọ́n ó wà láì tẹ́ ẹ̀ bá gbà, àwa náà ò ní gbà. Ẹ̀yin ẹ̀ máa bàjẹ́ lọ, àwọn máa sọ fún yín pé tẹ́ ń ṣe ọ̀dà. Ìní fìṣẹ́jú kan láyé, ẹ̀gẹ́t, ìní fìṣẹ́jú kan láyé. Mo máa sọ, mo ti wá nísìnyí, ẹnìkan ò fún mi ní wọn kọ́bọ̀ rí. Kódà ọba o, ọba o, ọba bí ọba rí fídíò mi rí, èmi ń ṣe tèmi nìyẹn. Mi gba kọ́bọ̀ lọ́wọ́ anybody. Ẹnìkan ò sì pè mí pé lọ ṣe live rí. Ẹnìkan ò fún mi káàdì rí jọ́ mo ti bẹ̀rẹ̀ kìíní pé mo gbà yín sì gbà lọ́wọ́ anybody. Bọ̀ bí wàá pé bá fún mi ń gbà o, ṣùgbọ́n yín ẹnìkan ò fún mi rí. Kí wọ́n bóyá àbí kìnìún kan no, àmọ́ ń sọ fẹ́yìn pé kí bóyá àbí wọ́n fún àwa lówó. Mo láwọn blog, mo láwọn bloggers kan tí wọ́n máa ń jẹ́ pé wọ́n máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mọ́mù yẹn, tí wọ́n follow mọ́mù yẹn, tí mo ti jọ rí àwọn àti mọ́mù pọ̀ báyìí tí wọ́n jọ máa rìn. Mo wá rí i pé àwọn gbéṣẹ́ fẹ́yìn ni, wọ́n ò gbéṣẹ́ fẹ́ mi. Nobody, nobody tó gbéṣẹ́ fún èmi. N tí mo mọ̀, tí mo rí ni mo ń sọ. Kò dẹ̀ sẹ́dá kankan tó lè sọ fún mi kí n dákẹ́. Àfọlọ́run ọba, Ọlọ́run ò sì lè dá ẹni tí bá ń sòótọ́ ọ̀rọ̀ lákẹ́ pé mọ́ wí mọ́. Sọ tó ò sì lè dá mi lákẹ́ kí wọ́n wí tí wọ́n wí mọ́. Gbogbo ẹni tẹ́ ń bú ọba, ọ̀tá Ọlọ́run ni yín. Kí ni ọba ṣe tí ò da? Ẹ máa pe àwọn ọ̀tá, àwọn kan lọ́ta ìmáàmù sẹ́yìn lọ sẹ́yìn, àwọn tí wọ́n ń sọ̀pọ́ọ̀tì ọba lọ́ta, àbẹ́yìn tẹ́ ń sọ̀pọ́ọ̀tì ìmáàmù, ẹ̀yin tẹ́ ń sọ̀pọ́ọ̀tì ìmáàmù yẹn lọ́ta, ẹ̀yin lọ́ta ìmáàmù, ọ̀tá ìmáàmù níyín, ọ̀tá ọba níyín, automatically ọ̀tá ìlú níyín. Wallahi ta'ala, torí pé ẹrú tọrọ ńlẹ̀ ẹ lè sọ. Wàláì bẹ́ẹ̀ ni afárá Muftahudeen Adéyẹyè, Ọlọ́run jọ̀ọ́ bàjẹ́ fún yín. Bàbá yẹn ní sùúrù ló fà á. Ẹ lè bá ọba Ìwó dán wò. Bó sọ́njọ́ ni pé ní wò nísìn, ọba òun ní pàṣẹ fáwọn àfa. Ọba òun jàfa. Bó tiẹ̀ jẹ́ mùsùlùmí sí ọba òun jàfa, ọba òun kírun Mọ́kà, àwọn lídìí irun Mọ́kà, agbọ́n wọn ṣe ń pe aráàfin kọ̀ọ̀kan. Ìbọn wọn náà ń kọ́ńtró yín. Wọn bí mọ́mù kan dání wò, àbáfà kan dání wò tí ó ta ẹsẹ̀ kọjá àlà ọba wò. Ṣùgbọ́n ọba Ghandi yẹn, la ilaha illallah, sẹ́rí, a lè bú ọba pé wọ́n ṣe gentle náà. Bàbá yẹn gentle. A tún wá rí iná ọmọ ìlú náà títún bú ọba yẹn. Ó ní ẹgbẹ́ ọbùn ọba ṣe rí, eléré ibú ni yín. Wallahi tallahi, ó ti fi hàn dáadáa, ó ti fi hàn gbangba pé wallahi tallahi ẹ̀ ṣe ni Ọlọ́run. Ọba ní gbogbo right láti sọ pé ìmáàmù báyìí ni, báyìí ni. Gbogbo ní tí màmú fi lé tí gbogbo ẹ tó fi bàjẹ́, ẹ gbàgbé ẹ o ní pé wáyé tó gbọba lọ kóòtù ẹ gbogbo yẹn sọ sẹ ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí sẹ àsìn sí ọba ìmáàmù ní ẹ̀tọ́ àti gbé ọba lọ sí kóòtù. Ẹ kọ́kọ́ sọ yẹn ná. So bó ṣe wá gbé lọ kóòtù tó wá di pé ọba wí nìyẹn, ẹ kí lè expect? So ẹ expect kọjọ́ máa ṣe padà. Wàláì tàláì, Wàláì tàláì, wàláì tàláì, wàláì tàláì, ọba yẹn ò hate mùsùlùmí. Tí ọba yẹn bá fẹ́ tó bá kọ́dà gan, tí ọba yẹn bá fẹ́ wo gbogbo bí bàbá àfa àtọ́lá ti ń ṣe lóyún bá rí, tí ó máa fi wá, tí ó máa fi kútúbà bú ọba, wàláì tàláì, ọba ò ní pe mùsùlùmí kankan dá sọ̀rọ̀, kò ní pe mùsùlùmí kan dá sọ̀rọ̀ ọ̀rọ̀ ìjọba ìṣèjọba rẹ̀ mọ́. Yóò sì fi hàn pa mùsùlùmí ọgbà tiẹ̀ nìyẹn, kò ní pè wọ́n dá sí mọ́, tí yóò dẹ̀ sí nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀, torí pé lọ́ọ̀gbà tí ọba ibà ṣe ń bẹ lórí pé òun lọ́ba, ó ní àṣẹ 100% lórí ìlú ẹ̀. Adé máa ń sọ fún pé ọba ló ní ìlú, ọba ló nílẹ̀. Àfa Olúwadámiláre Ọlájídé, yóò dáa fún yín. Ẹni kí ló fà á tí wọ́n fẹ́ yọ mọ́mù? Wàhálà, ọba lóun fẹ́ yọ mọ́mù. Ọba bóyá ẹ gbọ́rọ̀ yẹn lásàlẹ̀ sà. Mo láìkí àgbàlagbà ní mo láìpẹ́ nílà ìwé ilẹ̀ béèrè. Ọba ò yọ ìmáàmù o, wàláhì tàláì, ẹ kó tó rìpíìtì ẹ̀. Àfàwà Ọlá Dámiláre Ọlájídé, fúnra àwọn ìdílé sẹgẹt sẹ́rí case yẹn, wọ́n ti ń fà á kí ọba ó tó, ọba Ghandi ó tó débẹ̀, wípé a ẹni tó jẹ́ ìmáàmù yìí kì í ṣe ọmọnulé àwọn, ìyẹn àwọn ìdílé tí ìmáàmù kàn. Àwọn ò ṣàbòsí. Gbogbo fídíò yẹn, mo lè message yín, gbogbo ẹni màá send sí yín. Ìmáàmù ò lè sọ pé òun ò bú kábíyèsí, kò lè sọ bẹ́ẹ̀ 100%. Gbogbo ẹ̀ ló sì gbọ́, ló sì gbọ́. Kọ́lá àwọn kan bẹ tí wọ́n nífẹ̀ẹ́ ìmáàmù yẹn. Ní ìjọ́ tí ìmáàmù ti bẹ̀rẹ̀ sí ní fi kútúbà bú kábíyèsí, làwọn kan ti hate ẹ̀. Àwọn kan ò kò kan ẹlòmíín pa pé ìdílé ló jẹ́ ìmáàmù, àwọn kan ò tiẹ̀ dá sí tẹ́lẹ̀. So fúnra àwọn ìgbà tí ọba yìí sì jẹ, fúnra àwọn ìdílé ni wọ́n lọ bá ọba pé ẹni tó wà ń bẹ̀ yéé ṣe ọmọ nílé àwọn o. Ìmáàmù náà lọ bọ́ba fúnra rẹ̀ gan ìpè tọ̀ wọ́n fẹ́ yọ mí o. Ọba sì ní ọ̀dà náà, ìmáàmù, ẹnìkan ò lè yọ yín. Ní táwọn sọ ni pé ẹ lọ sí inú ilé yẹn, bẹ́ẹ̀ yẹn bá jẹ́ ọmọ inú ilé kan tí wọ́n sì sọpọ̀ máa lè nìyẹn bẹ́ẹ̀, èyàn ó lọ clarify ara rẹ̀ ni, ó lọ sọ fún wọn pé rábájá o, ẹ mọ daddy mi ni, bàbá wa, bàbá wa kínní, ebi ẹ mọ daddy mi, bàbúrò ẹ mọ àbúrò daddy mi ni, ó lọ sọ̀rọ̀ bó ti jẹ́. Àmọ́ instead kí ìmáàmù wa ṣe bẹ́ẹ̀, kó sin tó bá sọ kọ̀ wá ṣe bẹ́ẹ̀. The next ni pé ìmáàmù wa gbé wa lọ sí court. Wàláhì tàlà, ìmáàmù bú ọba, mo tún pé wàláhì, kí ìmáàmù náà jáde kó pe wàláhì tàláhì pé òun ò bú ọba rí, òun ò sì tako ọba, bẹ́ẹ̀ òun ò sì gbé ọba lọ sí court. Ìyẹn ni mo fi lè mọ̀ pé àánú ẹ bá support ìmáàmù, ẹ wà lórí òdodo. Ṣé ẹ gbọ́ tá à ń wí ni? Sẹ́rí ẹ kọ́kọ́ pa ìfẹ́ tẹ́ ẹ sí ìmáàmù yẹn tì náà, sẹ́rí ìsàpé ìfẹ́ yẹn lẹ́ fi ń sọ̀rọ̀. Àní ìmọ̀ ọba sọ fún wọn, ìmáàmù ọba sọ fún wọn pé ìmáàmù, ẹ lọ sí ilé, ẹ lọ yanjú ẹ pẹ̀lú fábílì yín, kẹ́ ẹ padà wá bá mi. Ọba lòun ò lè sáà lè fi pásítọ̀ jẹ ìmáàmù, ọ̀rọ̀ òun òun tí máa ń ṣẹ̀sìn yín, òun kò yé òun. The next ni pé ìmáàmù sì gbé ọba lọ sí court. Kí lẹ̀ ń sọ yìí? Làpẹ́ ìfẹ́ gbọ́ fact. Mo ń try àti address yín normally gẹ́gẹ́ bí mo rí pé onímọ̀ ní. Àmọ́ sẹ́ rí l'Ógbómọ̀ṣọ́, mo wá rí pé nínú àwọn tí wọ́n ń tẹ̀lé ìmáàmù yẹn, àwọn tó pọ̀jù tí ń tẹ̀lé ìmáàmù yẹn, tọ́ọ̀gì lọ́pọ̀ jù nínú wọn. Mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí, tọ́ọ̀gì, gbogbo ẹni mo fi sọ tọ́ọ̀gì, tọ́ọ̀gì tó yẹ pé ojoojúmọ́ náà máa ń pe àwọn èèyàn tó máa ń treat wọn, tó máa ń threaten wọn lórí fóònù pé á lù yín, á pa yín, á lù yín, á pa yín, á lù yín, á lù yín, á lù yín, á pa yín, á lù yín, á pa yín. Ojoojúmọ́ náà máa ń threaten wọn, náà ń threaten wọn. Ok, dábàá tún wá ní ìmáàmù yẹn ọba mi, ṣé tẹ́bá ní ọba, wàláì wàláì wàláì, Olúwadámiláre Ọlájídé, màá message yín, màá send àwọn proof yín, send fídíò tí yóò jọra wọn sí yín tí ìmáàmù fún rẹ̀ tẹ́fì mọ̀ pé àwa yìí, wàláì tàláì, àhẹ́ tí ìmáàmù yẹn, èyí tí ìmáàmù ṣe là ń sọ, bóyá ọdẹ ṣe rí là ń sọ fún yín. Ìmáàmù ò sẹ̀mí náà, ṣé èmi ò kírun lẹ́yìn ìmáàmù yẹn? Ìyìn lè kírun lẹ́yìn ẹ̀, gbogbo ẹ̀ mo lè fi sọ, torí pé mi ò sí ní sàkáǹtì fi kírun lẹ́yìn rẹ̀. Kì í ṣe sáfà mi, mo ní àfáà tèmi Èkó tí mo wà, mo ní ṣéwù mi, a sì máa ń lọ lé dáadáa.
Àwọn ọmọ àwa ní ìlú anílé l'Ógbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ṣọ́ làwa, mo níran ń bẹ̀, bàbá mi Ògbómọ̀ṣọ́ ni wá. So kò sí pé kinní kan bẹ̀ káàbọ̀ ayé tirẹ̀ kí wọ́n fẹ́ tí wọ́n mùsùn ṣé ìbàtà tó bá bọ́lẹ̀ mo fẹ́ wọ̀ ní kí n tèmi. Ìgbáyé mọ́mọ́ yẹn ò dí tèmi lọ́wọ́ náà, kò díra wọn lọ́kọ̀, kódà kò díẹ̀ kò jọra wọn ní life time play ò jọra wọn. Ṣé n fẹ́ bá wọn jẹ mọ́mù ni? Ṣùgbọ́n tó wá torí àwárò tọrọ ní àní sọ ìta ń ṣe yìí, àbá máa ṣe ni àwọn yóò máa rí mùsùlùmí bí alákatakítí, gbogbo àwọn máa rí gbà tó rí wo pé. Àìfẹ́ gbòtọ̀rọ̀ ní dá wàhálà ní àìfẹ́ gbòtọ̀rọ̀, ẹ pa ọ̀rọ̀ ẹ̀sìn tì, torí pé níta ní mú ọ̀rọ̀ ẹ̀sìn mọ́, tẹ́ẹ̀fì lè mú ọ̀rọ̀ ẹ̀sìn mọ́ ni wípé ìlú tá a wọ̀ ẹ́ sí ìlú ẹ̀sìn, so ẹ fi ẹ̀sìn lẹ̀. Tó bá ti di ààyè ká sọ ọ̀rọ̀ ìlú àlàáfíà, kò sọ̀rọ̀ ẹ̀sìn kankan bẹ́ẹ̀, anybody ló lè sọ̀rọ̀. Àwọn Kìrìsìtẹ́nì wa dákẹ́, wọn ò sọ̀rọ̀. Ìní parọ́ fún yín, tí ẹ bá tètè jáwọ́ kápá náà, ìjọ tí Kìrìsìtẹ́nì náà bá bẹ̀rẹ̀ sí ní fẹ́ àwọn fẹ́ máa gbè lẹ́yìn ọba Ghandi, tó bá ti ti ọ̀rọ̀ ẹ̀sìn bọ́, wàhálà ti ń bọ̀ nìyẹn o. Ṣé báwọn náà gọ̀ ni? Ṣùgbọ́n àwọn náà ń wò pé àlàáfíà ló já àwọn lógún jù, táwọn káwọn sọ̀rọ̀ yóò di ọ̀rọ̀ ẹ̀sìn, wọn ò fẹ́ kó di bẹ́ẹ̀. Tí ẹ bá sọ yí pé tọ̀ ọba yẹn yan ìmáàmù mi, ṣé àfa àtọ́líà náà yan olóyè mi? Àpáàtì olóyè tíjọba tí àwọn ìlú ti yàn. Àkọ́kọ́ ni pé ní Ọ̀yọ́ State, Ògbómọ̀ṣọ́ ni wọ́n ti yan tó jẹ́ mufti ní gbogbo Ọ̀yọ́ State, automatically òun náà ni mufti Ògbómọ̀ṣọ́. Ṣé ìmáàmù tọ́lẹ̀ ọ̀yàn mufti mi lọ́dọ̀ tiẹ̀? Ṣé mufti yẹn, ṣé ọba wa sọ fún pé tó ṣe ọ̀dà? Ìgbà tó fẹ́ jọ olóyè yìí náà, ó fi ọba ṣe father of the day. Ẹ bá sọ fún ìmáàmù pé sọsọ fọba, ó dẹ̀ fi ọba ṣe father of the day, ó dẹ̀ yan olóyè ọba, ó yan olóyè ìlú láì mọ̀ sí ọba. Ẹ̀yin àfa ẹ̀rí kankan sọ sí i ǹdẹ́sì pálábó sí ni yín nu. Tẹ́ bá dẹ̀ kú lórí tẹ̀ ń ṣe yìí, ẹ lè ní ìyọnu Ọlọ́run. Gbogbo ẹ̀yin àfa, ẹ̀yin ajígini, mo kí àbáwá gbalagbára omi àbísọ̀ ọlọ́wàrà àgbòrìntàn lórílẹ̀. Àwọn àfáànù wọn sọ òtọ́rọ̀ tẹ́rí àníkàmọ̀ yàbá ká àmúnìkàmọ̀ yà káàkiri kàmọ̀ yà bàràbàràbàrà. Ìmáàmù yẹn mufti mi f'Ògbómọ̀ṣọ́ tá a ti ní mufti already, ìmáàmù tún yan fáàrù mi tá a ti ní fáàrù already. Kí lẹ̀ ń sọ yìí? The only Christian kan tí mo ní pé tó sọ̀rọ̀ lọ́rọ̀ yìí, wọ́n pè ní ọmọ bloggers ni, obìnrin ni tó sọ̀rọ̀, ṣùgbọ́n òun náà sọ̀rọ̀ kan tí mo rò pé wẹ̀ obìnrin ṣá kò má sì ṣe obìnrin. Woman yẹn sọ̀rọ̀ gidi gan o. Ó wá ní èèyàn ò gbọ́ bígbà tí ìwọ́dọ̀ fèsì bì kan rárá o, pé èèyàn ìwọ́ tó ń gbé fọ́tò ọba sí, tó ń support ọba, tó ń against imam, ìwọ́ tó gbé rárá o, tó bá ti rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀, kò sí bẹ́ẹ̀ méjì ó sì máa jà tí ẹ ọ̀rọ̀ ò ní fì sọ́dọ̀ ẹnìkan. Ẹni tó bá dẹ̀ ti bẹ̀rù òótọ́ ọ̀rọ̀, ó sọ ibi tọ́rọ̀ bá wà ní ibi tó bá sọjú sí ọ ló sọ ibi tó kọjú sáwa nìyẹn. Àwa ọba ò jẹ̀bi, ìmáàmù jẹ̀bi ọba. So pé bóyá àbí a ò gbọ́dọ̀ mọ èmi ẹsẹ̀ tí ó mọ sáìdì ibì kan, tí ó mọ sáré, tí ó mọ gọ sẹ́yìn abẹ́rẹ́, àbí tí ó mọ ṣe wàsíwàsí, ó mọ wá ò ní lè sọ fact. Gbogbo ètèmi rí ni pé ìmáàmù ló jẹ̀bi ọba. So èmi ò nídìí kí n mọ sọ pé a gbọ́dọ̀ gbè lẹ́yìn ọba, a gbọ́dọ̀ bú mọ́mù, a gbọ́dọ̀ rárá, kò possible. Wọ́n àtàwọn kan ń lo ẹ̀wọ̀n tí èméjì ń lọ sí court, tí wọ́n dájọ́ ẹ̀wọ̀n ẹnìkan tó nìkan nìkan mọ́ bọ̀ wálé, wọn ò lè dá àwọn méjèèjì láàárín tó gbé àwọn méjì ò lè jàre. Báwọn méjì fẹ́ jàre ní court, ẹnìkan gbọ́dọ̀ jẹ̀bi. Ẹ má dẹ̀ jẹ̀bi, yàdálẹ́bi ni a máa ní torí pé àfẹ́kọ́ ẹni tí ó bá bú wa kó bú wa náà ṣẹ̀ṣẹ̀ ń bú wa ni. Èyí tí mo sì ń ṣe yìí, gbogbo àfáà tí o bá mọ̀ mí rí, tí mo bá mọ̀ ọ́ rí, ọ̀tọ̀ wà ńlẹ̀ yìí, tó o bá mọ̀ ọ́ dá sí alẹ́ di ọ̀tá. Mi ò má nǹkan dọ̀tá o. Ìwọ tó bá mú Ògbómọ̀ṣọ́ sọ́wọ́, tó ń bú ọba Ghandi lórí ọ̀rọ̀ tó wọn alẹ̀, tó o bá ti ń takò ọba kémi àti ẹ jẹ́ ìmùlẹ̀, mo fi Muhammad búra, tó bá ṣe fídíò yìí, tó bá lọ ṣe fídíò àbí kí n rí i pé ẹ o ṣe fídíò kan fi ń bú ọba àbó fi ń yẹ̀yẹ́ Ògbómọ̀ṣọ́, wàhálà mi ń bojú ẹ jẹ́.
Adédọ̀ta mi kò mi ò àwọn tí mo wà yìí Adédọ̀ta, torí pé o lè gbogbo ilẹ̀ nílùú tẹ̀ ń kọ́fà lu yín náà, o lè expect kí wọ́n máa fowó sí ju ilé bàbá mi torí in the name of religion. Àwa Lukman Adéwálé, ẹ ṣé gan sa, brọ́dà mi, kò ní bàjẹ́ fún yín. Bá mi ṣe program yìí. Àfáà inú ó ní òtítọ́ ọ̀rọ̀ wo ló wà lẹ́nu yín? Rárá, ara ẹ̀ náà nù, ara ẹ̀ náà nìyẹn. Gbogbo tá à ń sọ náà nísìnyí náà kò nítumọ̀ sẹ́lòmíì. Mo fọlọ́n bá ṣe lẹ́rìí, mo tún búra lẹ́ẹ̀kan sí, mo lè búra lẹ́ẹ̀kan sí kí ìmáàmù náà, ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀, tẹ̀ ń sọ̀rọ̀ ìmáàmù náà, ẹ̀yin tí mo sọ ohun ẹ sẹ́rí kò nídìí pé wáyà tí mo ń búra ẹ kóòtù wa wrong pé ọba ò gbé. Mo ní ọba gbé ìmáàmù gbọ́ ọlọ́kóòtù, wallahi tallahi, ṣé kò gbọ́ ọlọ́kóòtù? Ìmáàmù ń fi ọba ṣe wáàsí, ṣé kò fi ṣe wáàsí? Àwọn gbogbo tí mo sọ ń sìn, èwo ló jẹ́rọ̀ ńbẹ̀ tí n fi lè pe wallahi tí ó hàn sí wa? Níta rí tán sọ fún wa, kì í ṣe pé a gbọ́ tán, sàbúrí ni sàbú gbọ́kọ́. Níta rí báyìí tí mo tá a rí, tá a mọ̀, tá a mọ̀, tá a tún gbọ́, a rí, a gbọ́. Ìjà dé lórí dòwe. Gbogbo ìjà téèyàn bá ṣe, àwọn Ọlájídé, tí gbogbo ìjà téèyàn bá jà láyé, èèyàn kí ẹlẹ́kọ̀ọ́ kì í jẹ àjàdíjú. Ìjà tó bá lè mú yàn jà, tẹ́ ẹgbẹ́ lọ sí kóòtù, ẹ gbàgbé ẹ̀ àti dọ̀tá. Èèyàn ti kóòtù dé, kóòtù tẹ́ ń wò yẹn, ó lè já sí irú ẹ̀wọ̀n fẹ́lòmíì fún kándídéètì èèyàn. Ó wà á rán mi lẹ́wọ̀n, ó lè sọ́ta mi. Ẹ má sẹ́ẹ̀dí ẹja, ẹ má jà, ẹja mọ̀ sọ tọrọ. Tẹ́ ẹ bá ti rẹ́dí àti gbó tọrọ mi ní bá ń sọ̀rọ̀. Lọ́wọ́ tí mo wà yìí, anybody tó bá ti ìhà tó bá ti kọ sí ẹni kó sọ, àtàwọn àti yín lẹ́yìn ayé ní àyín ìta ń ṣe lálẹ́ kí àwọn àtúnjẹjọ́ o. Ní ìgbà yẹn, ìmáàmù protect office, ìmáàmù protect office wọn ni gẹ́gẹ́ bí bàbá wa ọba náà ń ṣe sẹ́rí àwọn tàṣán náà nìyẹn. Ìmáàmù olóyè ẹ̀sìn ni wọ́n. Islam, èèyàn gbọ́dọ̀ gbogbo tábà ti ṣe, ẹ fi ìkọ́sí àná Muhammad ṣe ni. Èèyàn kẹ́hìn tẹ́ ń sọ yẹn, ọ̀rọ̀ ń bẹ ń bẹ, kò tó ń sọ̀rọ̀ ń bẹ nípa wípé tí ìmáàmù ó bá kọ́ sí ànábì ni tí ó fi ti ń jẹ́ ẹwà ẹ̀sìn hàn ọba. Mo sọ lẹ́ẹ̀kan pé gbogbo àwọn bàbá wa tàná kì í bá àwọn alágbára jàjà gbangba báyìí, inú ilé wọn ti máa ń jàjà lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n bẹ Ọlọ́run ní pé Ọlọ́run tèmi ni kọ́ba ó ṣe, Ọlọ́run nǹkan báyìí mo fẹ́ kó o ṣe, Ọlọ́run sì ṣe. Kì í ṣe pé wọ́n èé gbọ́ bá lọ kóòtù kọ́dà gan àwọn èé bá ọba fà báyìí sáàsẹ̀ dáyé ni àádọ́ ṣẹ̀ dá. Mo ti kéde, mo ti súnmọ́ 40, ó kù bèǹbélé já kí n súnmọ́ 40 bẹ́ẹ̀ mo ti wà kí n wọ 40, ó kù bèlé ń já tó kù tó nǹkan kan mọ́ kí n wọ 40. Ọlọ́run jẹ́ Ọlọ́run máa pa wá nísìn kẹ́mi ó gùn dáadáa. Adáyé náà ṣe díẹ̀, má bínú. Àmì ò gbọ́ rí, yìí gbọ́ rí àtìlú kankan. Ẹ wo ìlú Ìlọrin bí wọ́n ti máa ń bàbàrà ọba wọn. Ẹ wo Ìwó, gbogbo ìlú ní kẹ́ ẹ wò, Ìwó tẹ́ ti gbọ́ rí ìjà, ṣé wọn kì í jà ni? Ẹ wo Ọ̀fà, ibo lẹ ti gbọ́ kí ìmáàmù ó gbé ọba lọ court? Ẹ sọ yẹn. Ṣẹ̀dẹ̀ rí ọ̀rọ̀ ọba àti fámìlì wọn, ìyẹn nọ́mà kò sẹ́ máa wáyé, fámìlì nìyẹn. Ìyẹn ṣé àtijọba easy ni wáyé tí wọ́n ti rí ọba Ọ̀yọ́ jẹ nísìn? Ẹ ọba ò lè remove court láyé, kò possible. Tó bí ọba ṣe Mr. Jimoh láìtàn, bí ìmáàmù ṣe gbé ọba lọ sí kóòtù yẹn, tí ó bá já sí pé ìmáàmù bá win ní ọba ń kọ́, kí ló máa ṣẹlẹ̀? Tí ìmáàmù bá win ní ọba ń kọ́, sáà pé tó bá win ní ọba, ọba fẹ̀yìn jẹlẹ̀ nìyẹn.
Kò sí kọ́lá ọmọ ìyá mi tí àjọ ọjọ́ ọmọ ìyá tó bá gbé bá jà jàjà yanyan tó bá lè gbé mi lọ sí court, ẹ gbàgbé ẹ o, a lè dé ọmọ okùn ìyá tí ọkọ jáná toró fẹ́ ṣubú mi nù. Ọ̀rọ̀ tí ọba sọ, ọba olóhùn fẹ́ yọ ìmáàmù níbi tí ọba bá lè sọ pé bàbá yọ ìmáàmù, ẹ mú evidence wá fún mi. Tí ọba ní òun fẹ́ yọ ìmáàmù, ẹ mú evidence wá. Ọba ò yọ ìmáàmù, ọba ní ẹ lọ yanjú ẹ, òun ẹ ṣe mùsùlùmí. Ọba dẹ̀ yan àwọn olóyè tí wọ́n jẹ́ mùsùlùmí pé ẹ̀yin ní kẹ́ ẹ mọ̀ parako yín bẹ́nu wọn, ẹ mọ̀ bá wọn ṣèwádìí kí wọ́n fún yín report tó bá ti ṣe wá bá mi. Nígbà tí ọba ó sì tún yan ìmáàmù tó wà yìí náà, ọba kọ́ ló yàn wọ́n mú wọ́n fọ́ba ni. Ọba sì ní ọ̀dà ńgbẹ̀kún náà lẹ́fẹ̀ẹ́ yẹn mo fi jẹ́. Ọba kì í sì dàlú ṣe, ọba láwọn olóyè nínú àwọn olóyè ọba mùsùlùmí bẹ́ẹ̀ wọn, kìtẹ́nì bẹ́ẹ̀, oníṣẹ̀ṣe bẹ́ẹ̀, wọ́n jọ jòkó ni pé ọba bá ọba òní báyìí mo ti fẹ́ ṣe. Àwọn wà ní kábíyèsí, ẹ carry on, kábíyèsí ẹ mọ̀ ṣe báyìí. Ṣé ọba máa ń já ọba wọn lẹ́nìkan kì í jáwádé ọ̀pọ̀ ní jẹ́jẹ́ mọ́. Ẹ yá mi share program yìí, ẹ dákun, ẹ bá mi tẹ love and like, ẹ kí love yẹn pọ̀ gan, ẹ fi show love. Àgbà wọlé anybody o, à ń fowó ara wa sí data ni wọn gbèsè Fèmí. Ọlọ́run ọba tó ní wa ni kó kí wa, kó fi ṣe ọwọ́ wa kí wa, kó fi ṣe ọwọ́ wa kí wa. Bí bá yẹ pé lóòótọ́ orí òtítọ́ la wà, kọ́lọ́n kó tún wá lẹ́sàn. My brother, if I give you video evidence where Governor Makinde said he will talk to the family of the king to remove the case from the court. Ṣebí ṣe rí tọ̀dọ̀ àwọn ọba nìyẹn, àwọn ọba jọ ń fà á nìyẹn, ẹ get, wọ́n jọ ń fà á nìyẹn. Ẹ yẹ kí n tàn yín, ṣé Nàìjíríà gan kò kí ń ṣẹlẹ̀ lú lẹ́yìn kan jẹ president? Ọdún wo lẹ gbọ́ pé nìkan jẹ president tí òun ní lọ kóòtù bọ̀? Wọ́n mọ̀ lọ, wọ́n mọ̀ lọ náà ni kóòtù yẹn. Àwọn ọmọ family ń challenge ara wọn. Ẹni tó gbé ọba, ẹni tó gbé ìmáàmù, tó gbé ọba lọ sí kóòtù, ọba tọ́ sí. Ọba tó gbé lọ kóòtù, ọba tọ́ sóun náà. So ìyẹn normal, yes sir, ìyẹn normal sir. Ṣùgbọ́n for imam láti pe ọba lẹ́jọ́, ìyẹn lèmi sọ fún pé ó wà abnormal, kò make sense, kò so, kò fi Islam hàn ọba gẹ́gẹ́ bí ẹ̀sìn tó lápọ́nlé. Ìmáàmù yẹn ò fi Islam hàn ọba gẹ́gẹ́ bí ẹ̀sìn tó lálàáfíà. Ní táwọn ẹlẹ́sìn yòókù ń ṣe, àwọn mùsùlùmí àṣe àríṣe, à ń fi Islam tẹ́tí àwọn èèyàn ni. Ìbí náà la fi ń gbọ́ tí ìgbà tí màmú lọ bá ìmáàmù ìlú kan yẹn, mo ti gbàgbé ìmáàmù yẹn, tí wọ́n sọ pé òun fún ọba lọ́jọ́ 7, òun ọyọ kú òní. Wáyé táwọn fi ẹ̀sìn bójú, táwọn fi ẹ̀sìn ba nǹkan jẹ́, kí ló dé? À ń fi ẹ̀sìn tẹ́tí àwọn èèyàn. Ìjà àfa wa, àwa lè ba nǹkan jẹ́ náà, àlè tó nǹkan ṣe mọ́. Àwọn àfa àtàná tí wọ́n ṣe jihad fún Islam gan, ó ní bí wọ́n ti ṣe, wọ́n sì rìn. Ṣé èèyàn máa ń kéré dín nǹkan ẹni? Bó bá jẹ́ Kìrìsìtẹ́nì tó jẹ́ mùsùlùmí, bó jẹ́ kíní kan, ọba ló nílẹ̀, àwọn ni wọ́n ní ìlú wọn. Àjòjì ni mùsùlùmí ń bẹ, Kìrìsìtẹ́nì, mùsùlùmí, àjòjì ni wọ́n ń lẹ̀ Yorùbá. If you want to quote me wrong, ẹ mú evidence wá. Àwọn wo ni wọ́n tẹ gbogbo ilẹ̀ Yorùbá yìí dó tó wá kàn lẹ́yìn Ìlọrin? Ìlọrin, ìlú Ìlọrin gàbádáyà ni wọ́n fi ẹ̀sìn pilẹ̀ rẹ̀. Ìsìlámù, Quran, àwẹ̀, àdúà ni wọ́n fi pilẹ̀ Ìlọrin. Lẹ́yìn Ìlọrin, ẹ sọ ìlú míì fún mi jásí pé àkọ́kọ́ ẹni tí ó jọba ń bẹ ìmáàmù ní àfáà ni. Ẹ sọ fún mi, lẹ́yìn Ìlọrin, àkọ́kọ́ ẹni tó jẹ ìmáàmù ń bẹ, tó jẹ ọba ń bẹ, ìmáàmù ni. Ẹ sọ ìlú yẹn wá fún mi. Ntẹ́yìn ò bá mọ̀ kì í gbọ́njú yẹn lọ, àbí èèyàn kì í gbọ́njú téèyàn ò bá mọ̀ lọ. Ìmọ̀nù, ẹ sọ fún mi. Ndémi tẹ́ mọ̀ ní pé ńlẹ̀ Yorùbá yìí, kódà ó lè dọ̀la. Tẹ́rí Olúwa Ọlájídé, ẹ má sọ báwọn wípé àwọn àfáà. Mo lè sọ fún yín gbangba báyìí pé Àìmọye àfàjà sí pé ẹ̀yìn ìmáàmù yẹn ni wọ́n wà tẹ́lẹ̀. Inú àwọn tó ń wà lẹ́yìn ìmáàmù yẹn tẹ́lẹ̀ tí wọn ò ṣe fọwọ́rọ́ ẹ̀ lè fọwọ́rọ́ wọn sẹ́yìn, ó ní àfa ààrẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Àwọn ni wọ́n kọ́kọ́ gbé mọ́tò fún ìmáàmù yẹn kí ìmáàmù yẹn ó dispute ẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Sẹ́yìn tí wà nífẹ̀ẹ́ gbé mọ́tò fún yẹn. Àbáwá àṣẹ Alkazimi ọlọ́sibẹ̀ kan tí wọ́n jẹ́ ajánásí gbogbo Ògbómọ̀ṣọ́ yẹn fún gbogbo Ògbómọ̀ṣọ́, ara àyìnbámu ni wọ́n wà. Wáì tí gbogbo wọn padà sẹ́rí ẹ fi wá sílẹ̀. Àwọn kan ní wáàsí tí wọ́n mú un ṣe ni wáàsí ni wọ́n mú un ṣe tá àti mọ̀ gbọ́ rí. Yèpẹ̀ ọ̀dà ìmáàmù kọ́nẹ́lì yẹn àkọ́kọ́ tí ó mọ̀ sọ pé yèpẹ̀ ọ̀dà. Bàbá wa Débọ̀ Gbadá, bàbá wa Dr. Sarafudeen ti ń ṣe wáàsí gbogbo oyún kí mọ̀mọ́ tó jọ ìmáàmù náà. Yèpẹ̀ ọ̀dà, ẹ má wẹ ọṣẹ mọ́, jẹ́làbí ọ̀dà kì í ṣe ìmáàmù ní ọ̀kọ̀ọ̀kọ̀ sọ sórí ìyẹn kò ìyẹn ń ṣe evidence kankan. Mi ò tiẹ̀ rí yẹn rò. Tó bá ní yèpẹ̀ ọ̀dà tí bá ti ń tẹ̀, ò lè wá gbà lọ́wọ́ mi. Jálàbí ọ̀dà tí bá ń ṣe, ò lè pè mí lẹ́jọ́ lórí ẹ̀ tí n bá ti ṣe wájú ilé ọ̀dọ̀ rẹ. Èmi èsì àṣì lọ́gbé báyẹn fúnra wọn yẹn ni wọ́n ń wá, wọ́n dẹ̀ ń wá torí pé wọ́n rí gbàdúrà ni. So àwọn yẹn kì í ṣe evidence táàfin ní pé wọ́n yé tí mọ́mù yẹn. Ṣùgbọ́n ìmáàmù àkọ́kọ́ ni pé ìmáàmù fúnra ẹ̀ gan arrogant ni ìmáàmù yẹn. Téèyàn bá ti lè sọ̀rọ̀ jù, ìgbéraga, kẹ́ ẹ dé rúmbà rí, kẹ́ ẹ rí rúmbà rí gbà tẹ́ ẹ ti wà lórí ibì kan tí ẹnìkan ò débẹ̀ rí, kẹ́ ẹ mọ̀ sọ̀rọ̀ fatafata, kò sí ẹni tí wọn ò tí ì fẹ́ bú. Parakọ yìí Sùrájù ẹ̀ ńlá kọ́ mọ́ àwọn tí wọ́n tó bá bá yín tán ló tó ẹ̀ ńlá kọ́ mọ́ lórí. Islam kọ́ wa àná Muhammad sallallahu alayhi wa sallam tálá ń kọ́sẹ̀ rẹ̀, ìkọ́sẹ̀ àná Muhammad ó gan làwọn rí gan ní ń bẹ lára wa yìí. Bí Muhammad bá níwà ni ṣe pé Ọlọ́run bá yóò gbé tó gbé fún un, yóò ṣe ìmọ̀, yóò ṣe àná Muhammad ní. Bí àná Muhammad bá níwà, Ọlọ́run bá ò ní kò ní kò ní kò ní torí ẹ̀ kò ní torí ẹ̀ kó kò ní torí ẹ̀ kó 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 kò ní torí àná Muhammad pàjá ànábì gan rẹ̀. Ah, Musa ti wá, Isa wá, Ibrahim wá, gbogbo wọn ti wá náà. Ṣùgbọ́n tí Ọlọ́run fi kí Muhammad o, àyà kan tí ẹnìkankan ò rí tẹ̀fsíìrì ẹ̀ ṣe lọ síbi kankan, tí àfa kankan ò lè rí yí, tó ló ti yí gbogbo wa. Kó ẹni tí yóò kéwú gan máa yà yẹn tó ti lọ wá sí owó tí ká ṣe rí pé Ọlọ́run ní ìwà nábì o, innaka la'ala khuluqin adhim. Pé wà nábì ló níwájú, ìwà rẹ̀ dáa, ìwà rẹ̀ dáa. Bí ìbá ṣe ìwà ni, Ọlọ́run gan ò ní gbé gbó sípò àná Muhammad fa. Ṣùgbọ́n ẹni tí ò bá ti níwà, ẹni tí mo mú tí mo mú lọ, please, who will be the punishment of the people that call himself leaders? Islam in Ogbomoso when they pick imam. Ìyún náà díwájú àwọn náà ti mọ̀ àwọn tí wọ́n fi tí wọ́n jọ pawọ́pọ̀, tí wọ́n jọ gbé ìmáàmù wá, tí wọ́n sì mọ̀ pé kì í ṣe ọmọ inú ilé yẹn wájú Ọlọ́run, gbogbo wọn bọ́n bá ti túbá, ọ̀pọ̀ ti túbá nù wọn sà. Ṣé tó wá yẹ kí n sọ fún yín, téèyàn bá níwà, tó ní ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu, tó ní àmúmọ́ra, tó ní àforítì, tó ní àforíjì, iye tí yìí ṣe tiẹ̀ wàlẹ́ ayé lè padà gbé fún. Bàbá wa Amicable Furniture, bó ti rí nìyẹn, ìwà lọ́ba ẹ̀sìn. Bẹ́ẹ̀ ọba ti níwà, Ọlọ́run gan bùkátà wa. Àná mọ́mọ́ náà sọ fún wa, ó ní ìwà ní ká lò. Bá àná mọ́mọ́ gan ṣe jẹ́ ọ tó bó ti bí Islam ṣe spread yìí, ìwà ni. Àwọn bàbá wa tàná, ìwà náà fi spread yẹ. Kì í ṣe jàgídíjàgan ká máa bú ẹ̀sìn míì, ká pe ẹ̀sìn míì lọ́lẹ̀. Kì í ṣe ká máa sọ pé á pààyàn, máa lù ọ ni. Tó pé gbogbo àwọn bàbá tàná ṣe ń gbé àwọn ọba lọ kóòtù nu, ṣé òbí wọn gbà Islam láàyè ni? Torí pé nígbà tí Islam dúró nílùú kan tán, tí wọ́n rí bí àwọn bàbá yẹn ṣe ń ṣe ẹ̀sìn, bí wọ́n ti ń ṣe ẹ̀sìn, bí wọ́n ti ń ṣe ẹ̀sìn, òun làwọn ìlú mi ti ṣe gbà pé ẹ̀sìn yìí mà dáa o, ó mà wuyì pọ̀ o.
Báwa bí àwọn tàná bá ń ṣe, báwa tèmi ṣe ń ṣe ni. Wàláì tàlá, Islam ò ní spread. Ẹ gbàgbé ẹ. Ìgbà wọn lẹ́mọ̀ pé ìlú ilẹ̀ Yorùbá kì í ṣe ìlú ẹ̀sìn kankan. Ẹ gbọ́ Ògbómọ̀ṣọ́ fún rẹ ni. Bí n bá mọ ìlú, bí n bá mọ ìtàn ìlú mi, mo mọ ìtàn Ògbómọ̀ṣọ́. Mo kí bàbá wa ẹ̀dá onílé ọlá, ó ti sọ̀tàn Ògbómọ̀ṣọ́ fún wa bó ṣe jẹ́. Ogun lọ́lá, bàbá yẹn lọ ja ogun ni, ó lọ ja ogun Ṣọ̀ún tàná, Ṣọ̀ún Ṣọ̀ún o, ogun lọ́lá, ọkùnrin mẹ́fà tí wọ́n ń pè lẹ́nìkan máa lọ sójú ogun o. Ẹ ó jagun, ó jagun gbadé ni, ajagun. Ẹ mọ̀ tí mo jagun gbadé, ajagun gbadé. Nígbà tó jagun tán, tó ja ogun tán, òun ni wọ́n dé ládé. Ó jagun gbadé ni. Nígbà tí wọ́n jagun yẹn, ṣé ìmáàmù ló wá wọn jagun, Islam ló wá wọn jagun yẹn gbà yẹn, àbí Christian ló wá wọn ja ogun yẹn gbà yẹn? Ṣé Kùránì ni wọ́n fi lọ jagun àbí Báíbù? Torí àwọn tọrọ tẹ́ ẹ fẹ́ ń gbọ́ nìyẹn, àwọn tọrọ tẹ́ ẹ kì í fẹ́ ń gbọ́ nìyẹn. So àwọn ti jagun gbadé. Nígbà tí wọ́n ń jagun yẹn, ibo ni Islam wà? Ibo làwọn mùsùlùmí wà ńgbà náà tí wọ́n ń jagun? Ọlọ́run wá ní kí ìlú yẹn ó rójú tán. Àwọn ti ìlú yẹn, wọ́n ti ń ṣe ìlú lọ, kí Islam tó wá bá wọn bẹ́ẹ̀, kí Christian tó wá bá wọn bẹ́ẹ̀, wọ́n á gbẹ̀rẹ̀ lálejò tán. Ẹ wá fẹ́ ju onílé, ẹ wá fẹ́ ju, ẹ wá fẹ́ kí ẹ wá fẹ́ ju oní ìlú lọ, ẹ fẹ́ mọ̀ ọ́n ṣe ju onílé lọ. Ọ̀rọ̀ kan bọ̀ tí n bá fẹ́ tí n fẹ́ dá sí, ọ̀rọ̀ kan bọ̀ tí n fẹ́ dá sí láìpẹ́ nípa ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen àti àwọn àfà kọ̀ọ̀kan. Ẹ wo gba, ẹ wo ṣe rí àwọn Kìrìsìtẹ́nì, ẹ mọ́ tó fi ń kó àwọn mùsùlùmí lọ́mọ lọ ní ìwà ni o àti tọ́jú. Nígbà tí Àgbàlá Gabriel nìyẹn tó rí Muyideen, tó rí ní street tó ti ń hustle káàkiri, ó mú bọ̀bọ̀ yẹn, ó wá mú lọ, ó tọ́jú ẹwú ẹ̀ fún, ó fún láṣọ, ó kọ́lé fún. Àwọn èèyàn ṣàánú ẹ̀. Bàbá apàṣẹ láì apàṣẹ kò ní gbàjẹ́ fún yín sà, mo kí yín sà. Ó tọ́jú Muyideen tán. Nígbà tí Muyideen wà ní títì yẹn, mùsùlùmí náà rí fa, à ń kọjá, àìmọye àfà tó ti rí, àìmọye mọ̀lẹ́mọ́mù tó ti rí Muyideen. Máa yẹn ó wá rí Muyideen, ó wá mú un, ó sọ́dọ̀ mọ́. Automatically ní Muyideen di Kírísítẹ́nì. Kò sọ pé kí Muyideen ó máa lọ ṣọ́ọ̀ṣì. Gbogbo rẹ tí Muyideen ń ṣe lé nìyẹn, àwa mùsùlùmí náà lọ tọ́ọ̀ṣì bírè rẹ̀ níta ní ká tó so là ń sọ. Nígbà tí ó wá fẹ́ fojú olóore gúngi ọdọmọ tán, ìgbà yẹn lẹ́yìn mùsùlùmí sẹ̀ wá dìde pé ẹ́ẹ́ Àgbàlá Gabriel ní èsè yẹn sẹ́pẹ́ alábòsí pọ̀ nù mùsùlùmí. Mò ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn special ni, àmọ́ ọ̀rọ̀ ìlú mi ló bá mi báyìí for now. Àmọ́ ọ̀rọ̀ tó ti táwọn èèyàn ti ní kí n dá sí, ọ̀rọ̀ ìlú mi lọ for now, ọ̀rọ̀ ìlú mi ló bá mi. Ẹ lè máa rí ọba Ògbómọ̀ṣọ́ fi kí n wò yín, kò possible. Bó jẹ́ Kìrìsìtẹ́nì yẹn, ọba tèmi nìyẹn, ọba ìlú mi nìyẹn, wàláì ọba, torí pé bó ti wù kéèyàn ó lọ kó bọ̀, ó bá ó padà sílé. Bílé bá dẹ̀ dùn ló lè wọlé, bílùú ò bá ti dùn, àwọn tó ń bẹ lẹ́yìn odi, ẹ̀rí pé nísìnyí àwọn ọmọ ìlú wa tó wà lẹ́yìn odi fẹ́ wálé torí pé ìlú ti ń da. Àwọn mùsùlùmí la fẹ́ máa da gbogbo ẹ̀rú báyìí nísìnyí báyìí. Àbí ẹ̀kọ́ báyìí ó nísìnyí níjó ti débẹ̀ àjò nísìnyí kankan. Ọba dẹ̀ ti sọ níjọ́ tó fi ìmáàmù jẹ ọba ní ibi kì í ṣe stop point fáwọn àwọn èdè bọ́sítọ̀, àwọn sì ń lọ ni. N tí ó padà ṣẹlẹ̀ àti ìmọ̀, n tí ó padà ṣẹlẹ̀ àti kíni àti ìmọ̀. Èmi kàn sọ fún ìmáàmù Tọ́líà ni pé láìpẹ́ dẹ̀ ti ń pẹ́ ìfẹ́ púpọ̀ tó bá tẹ́lẹ̀. N tí mo sọ fún ìmáàmù Tọ́líà yìí ni wípé ẹ má jẹ́ kí wọ́n tì í tìkùtì. Mo sọ́njò ní gbogbo ohun téèyàn bá ṣe lénìí lọ́la ọ̀rọ̀ tán ni wọ́n ké àwọn níta ń sọ yìí, àwọn ọmọ tá a bí wọ́n play rẹ̀ fún wa o. Ó ti wọ ìtàn ní ìmáàmù Tọ́líà pé ẹgbẹ́ ọba lọ kóòtù. Gbogbo wa àti tẹ́ fi bú ọba, àwọn èèyàn tí bá ń ṣèfù ẹ̀ kalẹ̀, wọ́n play fáwọn ọmọ yín ní ìjọ́ táwọn ọmọ bá fẹ́ kí ni tó fẹ́ ṣe nǹkan nínú ìlú yẹn. Ìgbà wọn lẹ́mọ̀ lẹ́sẹ̀ wàá mọ̀ lọ́rùn sẹ́ni gbogbo àwọn tí wọ́n ń Comment nísìnyí, gbogbo wọn, gbogbo wọn yányán, mo mọ̀ pé kò sí kankan nu tó lè gbà yín. Wallahi ta'ala kò sí. Mo sì gbọ́ tán ní ọba Olúgbọ́n wọ́n support ìmáàmù ẹ, kò sí wàhálà. Àmọ́ ọba abẹ́ ọba Ṣọ̀ún lolúgbọ́n ń bẹ, ọba Ṣọ̀ún ju Olúgbọ́n lọ. I'm not sorry to say that. Ọba Olúgbọ́n support ìmáàmù, kábíyèsí Olúgbọ́n sàwọn kí ó dáa kẹ́ support ìmáàmù, àmọ́ ẹ̀sẹ̀ bá wa wáyè fún ìmáàmù ní ọ̀dọ̀ yín nígbọ́n, kẹ́ ẹ tulẹ̀ fún ìmáàmù ńbẹ, kò lè tó bá wọn. Ẹ má wulẹ̀ bá ọba ẹgbẹ́ yín já, ẹjọ́ wà ní ẹjọ́ máa ṣèlú ni. Ọ̀rọ̀ tí mo ní ọba Olúgbọ́n ju ìmáàmù lọ, ọba Olúgbọ́n ju Ṣọ̀ún ju Olúgbọ́n lọ, ẹ má bínú pa yẹn ná, ẹ má kọ́kọ́ bínú ná. Ọ̀dà ọba lẹ̀ méjèèjì, ẹ má bínú sá kábíyèsí. Ẹ̀bẹ̀ tí ń bẹ̀ ni pé kò ń ṣe pé ọba ló yẹ kó máa tako àṣẹ ọba ẹgbẹ́. Kì í ṣe ọba ló yẹ kó máa tako àṣẹ ọba ẹgbẹ́. Nígbà tẹ́ ti nífẹ̀ẹ́ ìmáàmù yẹn, ẹ wà ní ìmáàmù, ẹ wà ní ìmáàmù o, mo nífẹ̀ẹ́ rẹ o, má bu ọba mọ́, má bọ̀ wá sí ìlú Igbọ́n, ilẹ̀ pọ̀, já tu ìlú fún ọ ńbẹ̀, ká tu ilẹ̀ fún ọ. Ẹ kọ́ mọ́sálásí, ẹ fi ìmáàmù jẹ ìmáàmù gbogbo olú, gbogbo ilé Igbọ́n, gbogbo ìlú Igbọ́n yányán. Fakat labas kò ju bẹ́ẹ̀ lọ. Ìtẹ̀tẹ̀ tí wàá fi wọ́n fi eléyìí yẹn ń ta ọba. Ṣọ̀ún sì ní chairman gbogbo lọ́balọ́ba ní gbogbo ní Ọ̀yọ́ State. Ṣọ̀ún gbogbo ní chairman lọ́balọ́ba. Nǹkan kan lè ti wà láàrin yẹn àti wọn, I don't know. Ṣùgbọ́n nígbà tó ti rí bẹ́ẹ̀ yẹn, ìtẹ́yìn wàá ṣe ni pé, ìtẹ́yìn wàá ṣe ni wípé ẹ wàá yọ, ẹ wàá pe ìmáàmù yẹn pé ìmáàmù má bu ọba mọ́, má bọ̀ wá sọ́dọ̀ mi. Ọlọ́run sì dá yín lọ́lá nígbọ́n, Ọlọ́run ilẹ̀ pọ̀, owó sì ń bẹ. Kábíyèsí ọba Olúgbọ́n, owó ń bẹ lọ́wọ́ yín, àlàáfíà ní kẹ́ jẹ́ wá. Tí wàhálà bá ṣẹlẹ̀, tí wàhálà bá ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, yóò kan Igbọ́n náà, yóò kan Olúgbọ́n, yóò kan Igbọ́n náà. Ẹ pàṣẹ fún ìmáàmù pé ìmáàmù kúrò ń bẹ́ẹ̀, fi mọ́ṣáláṣí rẹ̀ lẹ́tọ́ pé kì í ṣe Olúgbọ́n ló ní mọ́ṣáláṣí ọjà gbó yẹn o, Ṣọ̀ún ló ní. So Ṣọ̀ún sì láṣẹ lórí nǹkan rẹ̀. Fact nìyẹn. Olúgbọ́n kọ́ ló ní mọ́ṣáláṣí ọjà gbó, Ṣọ̀ún ló ní. So ẹ wàá rí mú, ẹ wàá support ìmáàmù torí ìfẹ́ tẹ́ ẹ ní. Ìmọ̀ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, gbogbo èèyàn kan ló ní ó hate èèyàn, kéèyàn ya pààyàn jù bẹ́ẹ̀ lọ, àwọn kò nífẹ̀ẹ́ èèyàn, kéèyàn yẹ lérí ibú, àwọn kò sá nífẹ̀ẹ́ èèyàn. So àwọn ò dispute yẹn. Àwa àmọ́ àwa ò ní rí onírọ́lẹ̀ ká tẹ̀lé dé, àní rí ẹni tí í ṣe pé bóyá àbí ó wà lórí òtọ́rọ̀ káwọ́ ó tẹ̀lé. Whosoever you may be, kò sí tó lè ní lọ́wọ́, o lè entice wa torí pé òtọ́rọ̀ tá à ń sọ náà sọ torí owó. Bó bá di ọ̀la nísìnyí, mi bá pè mí tó bá fún mi lówó, bónọ́ọ̀sì ni fún mi. Tó bá di ọ̀la nísìnyí, wá pè mí wá ní, ah, mo fún ọ kíní yìí, mo like bó ti ń sọ̀rọ̀, bónọ́ọ̀sì ni. I'm saying the truth. Àmọ́ mo ń lè fọ́nú fọ́ra kí n tẹ̀lé, kí n wá rí òtọ́rọ̀ ńlẹ̀ kí n máa parọ́. Kò possible now. For what reasons? Ìmáàmù tó jẹ tìlú dá sí méjì, ẹ̀rí yẹn sọ wáì tìlú dá sí méjì, tí mùsùlùmí kan lọ lọ́tọ̀, táwọn kan lọ lọ́tọ̀. Àwọn àyímọ̀ l'Ógbómọ̀ṣọ́, tó bá kó àyímọ̀ 100% jọ, 100%, out of 100%, 80% ni o follow, ni o support ìmáàmù Tọ́líà. Ẹ gbàgbé ẹ̀. Àwọn tí wọ́n fẹ́ràn ìmáàmù Tọ́líà jù, àwọn ará àta ni. Wáyà tó jára àta, ilé láti kẹsọ̀rọ̀de. Charity begin at home. Wọn ò fẹ́ nílùú ọ̀ndarin. Àwọn aráàlú, àwọn aráalé ni wọ́n ń pèsè kátàkátà fún ọba tí ì ṣe ọba àlú yín, ni wọ́n ń kí ìmáàmù pé ìmáàmù ọmọ ni ẹsẹ̀ lọ́mọ o. Ṣé wọn ò ṣe fi ń jẹ ìmáàmù nílùú wọn? Ọba ìlú wo ò ṣe tu ilẹ̀ fún yín níwò kan fi ń jẹ wọn gbà wọn nífẹ̀ẹ́ yín?
Gbogbo ẹ̀ mo lè sì fi sọ. Tó bá di lọ́la tí Ọlọ́run bá padà ṣe bó ti fẹ́ ṣe, tó gba ipò yẹn kó lọ́wọ́ àfa Tọ́líà, ẹ lè jẹ ìmáàmù wò, wàláì tàláì. Wọn lè gbé fún yín, wọn lè gbé fún yín. Ẹ bá mi share program yìí. Ah, mo ń travel wàláì, so mo kàn ní kí n sáré wá ṣe program yìí, kí n sáré wá sọ ọ̀rọ̀ yẹn. Ẹ bá mi share rẹ̀, kẹ́ ẹ bá mi tẹ love and like. Ẹ bàbá wa Emmanuel Adé, Ọlọ́run ní bá ti ń jẹ́ àwa Ọláìtàn Jimoh, thanks for the bẹ́ẹ̀ ṣe ń wo náà. Àjọ ń sọ̀rọ̀ ní kò síjà ń bẹ̀. Àbá pàṣẹ, mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ jájá tájọ́ ń ṣe ètò látàárọ̀ ni. Mr Johnson Ọláyíwọlá, Ọlọ́run ní jó burú fún yín. Àfáwọlájídé, Ọlọ́run ní jó burú fún ẹnìkọ̀ọ̀kan yín o, mo kí yín púpọ̀. Àbáwá Amicable Furniture, mo kí yín, mo ṣàdúrà fún yín, Ọlọ́run ní bá ti ń jẹ́, iléeṣẹ́ yín ò ní jóná. Ẹ support wa pẹ̀lú kí wọ́n bá wa share program yìí, ẹ kẹ́dẹ̀ bá wa love and like. Ẹni bá fẹ́ fún wa ní káàdì náà kó pè wá pé tọ̀ àfa mo fi data support yín yín tọrọ owó ẹ̀rọ ni ẹ ti tọrọ owó rárá o, rárá o, mò ń ṣe, mò ń pè ẹni tó bá fún mi gbà o, àwọn sọ wá fún mi nìkan tí ní gbà, ẹnìkan ò gbé owó fún mi tó fi ń ṣe títí ilé tí mò ń ṣe yìí. Mo mọ iye owó tí mo fi ń ṣe data lójúmọ́. Kò sí nǹkan ju pé ìfẹ́ ìlú tèmi lèmi ń tẹ̀lé. Bẹ́ẹ̀ lè máa bú ọba ní ta mí lára, ẹ lè máa bú ọba Olúwa Olúwa dá mi lára Lájídé, mo kí yín sá, Ọlọ́run níjó bàjẹ́ fún yín sá. Ẹ̀já gbogbo akájọ support òótọ́, ẹ̀já ká wádìí òótọ́. Bíbélì náà sọ ní ẹ wádìí òótọ́, ẹ kẹ̀dẹ̀ tí etí ń ṣe òdodo mú. Mr Adégbọlá Stephen Adédòkun, thanks for the love. Kò ní bàjẹ́. Ṣe rí àwọn àkàrọ̀ kan bẹ́ẹ̀ mọ̀ sọmọ. Ẹ yẹ kí n sáré clear yẹn kẹtó kí n tó ẹ yẹ kí n sọ fún yín o, Ọlọ́run ju gbogbo wa lọ. Ẹ kọ́ mọ̀ yẹn ná. Ìmáàmù kì í sì sọ Ọlọ́run tọ́líà, kì í sànábì Ọlọ́run, kì í ṣe sàábà, kì í ṣe sàábé. Ẹ má ní pẹ́ nìkan ò lè yọ ìmáàmù yẹn. Wọ́n lè yọ ìmáàmù. Wọ́n lè yọ ìmáàmù. Ọba Kánò Sultan fọsọ àbí ẹ kílókò ẹ Sanusi Lamido, wọ́n yọ, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, wọ́n yọ easily fún abáyẹn òsì lọ kóòtù, àmọ́ súnmọ́ Ọlọ́run fúnra wọn ni wọ́n pè é padà. Bó ti yẹ kí mọ̀mú ṣe nìyẹn. Àfa máa ń ṣe bí àfa bí akínní. Aláìná awliya Allahi la khawfun alayhim wa la hum yahzanun allazina amanu wa kanu yattaqun lahumul bushra fil hayati dunya wa fil akhirah la tabdila li kalimatillah zalika huwal fawzul azim. Àwọn ní tèmi la khawfun alayhim, wọn kì í bẹ̀rù, wọn kì í páyà. Tí ìmáàmù bá bẹ̀rù ni kò ní lọ kóòtù pé àánú síbọ́lọ́run ọba mi ni, òun ló ní mí, òun ló fi sì fi mí sórí ibi tí mo wà yìí, kò ní páyà. Ọlọ́run ló ní aláìní àlìyá àlá láhùn ní àlẹ́ yìí, wọn kì í bẹ̀rù. Wà láwọn yàtọ̀ náà sẹ́rí kíní kan ní ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ bá tó àfà, àwọn àfà kì í pariwo báwa ti àwa bá ti ọmọ kéwòn ni wá ní tó já mọ́. So ní tèmi sì lè fi support ìlú mi ni mo ti ń ṣe. Mo ti sọ fún yín, mi ò lówó lọ́wọ́ tí ní kí n gbé ẹnìkan lọ kóòtù, mi ń jẹ̀tún wá lè ṣe ọlọ́mọ yìí kí n rógún ẹjọ́, ṣùgbọ́n kí n máa ṣe tí mò ń ṣe yìí, mo ń support ìlú mi nìyẹn. Ẹ ká wádìí òótọ́ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí. Ẹ má jà bú ọba mọ́. Ọba ò jẹ̀bi mùsùlùmí, ọba ò ní á mọ́ ṣẹ̀sìn wa mọ́, kò ní á mọ́ kírun, kò lé wa kó ń lù. Ẹ má fọra ní ọba. Ọba kábíyèsí, mo tún kọrin fún ilẹ̀ kan sí i pé ẹ̀yin lẹ́ ò borí ọ̀tá yín lógo Ọlọ́run, ẹ̀yin lẹ́ ò borí ọ̀tá yín lógo Ọlọ́run. Ìsọkùnrin ìsọbìnrin ló bá ń gbé yín ṣépè, ìjọmọdé ìjálàgbà ló bá ń gbé yín ṣépè, tewúrẹ́ bá bojú ẹ̀yìn afẹ́pẹ́fẹ́ lè pè, ẹ̀yin lẹ́ ò borí ọ̀tá yín lógo Ọlọ́run. Ẹ bàbá wa gbólókìkí, Àwọn ni wọ́n kọ́ wa níyùn. Bá a bá ń ṣe tí ọ̀dà aláwọn tí ó bá wa wí, tí wọ́n sọ fún wa pé tó ń ṣe òun tá a sì dákẹ́ wọn, àbọ̀ lókìkí ń bẹ. Mo fi náà kún tún kí àbá kú ìmúra ọjọ́ ìbí wọn. Happy birthday in advance to the Sheikh, our lovely Sheikh, our father, Maulana Sheikh Samato Sheikh Shakirullah Mọ́lá Awwal Òkìkíọlá Gbẹ̀sìngà, tí wọ́n jẹ́ national missioner fún gbogbo tí ń jẹ́ Yadullahi yányán ní tilé tó kó, national missioner Yadullahi yányán nílùú Èkó bí táwa wà nìyẹn, tá a ti ń jẹmùlá, tá a ti ń sẹ̀. Bàbá olókìkí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́sìn láyé, ọlọ́nàbà Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Bí bàbá Gbẹ̀sìngà ṣe lò ó tí ẹ̀mí wọn gún tí wọ́n lò, ẹ̀yin náà ó lò ẹ̀ lò pẹ́pẹ́pẹ́pẹ́. Gbogbo ayé, ẹ bá ń ṣe amínú fáfá wa olókìkí. Happy birthday in advance to you, sir. Long life and prosperity. Long life and prosperity. Ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn. Wàlá hawla wàlá quwwata illa billahi al-azim. Ẹ bá mi share program yìí, kẹ́ tẹ love and like. Yadullahi yẹn yẹn ò ní bàjẹ́, gbogbo Yadullahi ò ní bàjẹ́, Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, kò ní dàrú. Ọba Ghandi, ẹ ní ẹ ti débẹ̀. Ẹ mọ̀ kọ́ni pé mo móyè jẹ náà, ìwọ ń pápá ìwọ nà. Ọba Ghandi ti móyè jẹ náà, ìwọ páńpá ìwọ nà. Àwa Emmanuel Adé, mo kí n púpọ̀. Ọlọ́run ìjọba bàjẹ́, mo tún kí n lẹ́ẹ̀kan sí ẹ. Ọlọ́run jẹ́ kẹ́ kéré oko délé, ẹ kéré oko délé. Gbogbo àwa tá à ń ṣe à program yìí, Ọlọ́run ò ní fi orin ṣe àpínlé. Bó ti wù kó burú tó, ìkan mọ́lé. Bó ti wù kó le tó, ọ̀gá gbàwọ̀. Bó ti wù kó le tó, gbogbo yín lẹ́rìí tí yín ṣe. Ṣíà tẹ̀ ń ṣíà yẹn, kì í ṣe pé mò ń rówó ń bẹ̀ o, mi ò fi gbowó, ṣùgbọ́n àǹfààní ẹ̀ ni pé yóò jó ṣe kíni, yóò jó rìn débi tó yẹ kó dé. Gbogbo àwọn àfáà tí wọ́n ń bú ọba yẹn, tí wọ́n mọ̀ dí ọ̀rọ̀, wọn ò lè mọ̀. Èyí tí ó bá tètè túbá nú wọn yóò tètè túbá. Èyí tí yóò bá ní túbá náà, tọ́pẹ́ Ọlọ́run fẹ́ kó ṣe rí bú pa ọ̀rọ̀ yìí ni, yóò tètè rí ibú tí yóò tètè ṣe ní rọrùn. Ẹ get. Mo kí dádì mi àṣẹ Zakariya, ọlọ́mọṣájà, Ọlọ́run ìjó bàjẹ́ fún yín sà. Mo dẹ̀ kí afa Lukman Abdulsalam Adéwálé, àbí Ọláwálé dẹ̀ ni. Mo kí gbogbo Muslim Justice Forum yányán. Ẹ mọ́ wẹ̀yìn wo, no going back. Bí tẹ́ wà náà ní kẹ́ ẹ dúró sí. Bí tẹ́ wà yẹn sí kí ni wọn náà ní kẹ́ ẹ dúró sí. Ọlọ́run bá ó bá wa kún yín, kò ní pa lẹ́yìn nìkan lẹ́yìn kọ̀ọ̀kan yín. Àwa Taofik ló bá níkà, ọkùnrin Ọlọ́run, ẹ mọ́, don't panic, ẹ má jáyà, ẹ má jáyà. Wallahu ya'simuka minan nas. Ẹ má jáyà, láfúdọ̀ fúkà tí yóò ní bàjẹ́. Ọlọ́run fi lọ́kàn balẹ̀. Ẹ bá mi share program yìí, kẹ́ ẹ tẹ love and like, kẹ́ ẹ dẹ̀ comment. I remain myself, my name Muhammad Maruf Arrosofi, ọmọ ọkọ bíbí ìlú Mọ̀sọ́lẹ̀mí, tí mo jẹ́ ọmọ Abdulsalami Adelakun ìlú Ndàbà. Assalamu alaikum.